Ẹ fọkọ lọ́yàn mú, ẹ fọkọ lọ́yàn mú, ọkọ tó mú yan orí rẹ̀ á pé. Ẹ fọkọ lọ́yàn mú dáadáa, ẹ fọkọ lọ́yàn mú, ẹ fọkọ lọ́yàn mú, ọkọ tó mú yan orí rẹ̀ á pé. Ẹ fọkọ lọ́yàn mú dáadáa. Ẹ fún mi ní star o, because page yìí ní star. So as you are coming in, do not hesitate to give me star to encourage this page. As you're coming in, click on the star button and give me star. Alẹ́ yìí máa lékè nǹka díẹ̀ o. As you're coming in, make sure you give me star. Page yìí ní star. You know, on my other page, mi ò kí ń gba nǹkan kan bẹ̀, but page yìí ní star. So as you are coming in, make sure. Oh, my darling Kemi Ojobaro, I love you. Mwah, mwah, mwah. Oh, this Kemi Ojobaro, ó kàn follow me anywhere ni. Anywhere you go, God will continue to follow you. Ọlọ́run á bá mi ṣojú àmọ́lẹ̀ sí yín lára. Gbogbo bí tẹ́ bá ń lọ báyìí, Ọlọ́run á máa tẹ̀lé yín. Ojú Ọlọ́run ò ní fìgbà kankan fi yín sílẹ̀. So ẹ̀yin fans mi, as you're coming on board, please keep giving me stars. Ẹ jẹ́ kí n béèrè star lọ́wọ́ yín. Tó bá tiẹ̀ jẹ́ pé eléyìí ni máa fi yọ̀ sí yín lọ́rùn. So bẹ́ ṣe ń wọlé, ẹ máa fún mi ní star, torí èyí máa lékenkà díẹ̀. Bẹ́ ṣe wọlé, mo mọ̀ọ́mọ̀ wá ṣe program yìí lórí bíbá yìí ni. So as you're coming in, click on the star button and give me star. If you really love me and you want this show to continue on this page, and you've been longing pé okay, ó yẹ kí n wà monetized. My the other kini, oh, God bless you, Níní Ọlá Onípẹ́pẹ́yẹ sọnù. God bless you, my darling. Other page yẹn ó ní star tẹ́lẹ̀, mi ìmọ̀ nǹkan tí wọ́n fi yọ, so mo kàn decide láti wá ṣe lórí page yìí because eléyìí wà monetized. But tí bá sọ nǹkan kan fún yín, ẹ̀ ní believe. Ọlábọ̀dé Adélẹ́yẹ, God bless you. Tí bá sọ fún yín wípé page yìí ní star, page yìí dẹ̀ wà monetized, but because a lot of people wọn ò tí wà used to this page, and I know that if I come to do my show on this page, most people will not benefit from the show because àwọn èèyàn ò tí ì tẹ̀lé mi lórí page. And mo ṣe wọ́n ní pé jẹ́ kí n lọ máa ṣe lọ́hùn, kí n máa ṣe ní page jẹ́ pé wọn ò fún mi ní monetization, but yeah, mo ń ṣe because àwọn èèyàn like ẹ̀, àwọn èèyàn wà used to that page. So please, for those of you tí ẹ ò mọ̀ pé mo ní page yìí, ẹ subscribe sórí page, ẹ follow mi lórí page yìí o, Yinka TNT TV. Page yìí ti wà monetized long ago, ó ti ní star long ago, but because I do not want to be selfish, mo mọ̀ pé tí n bá wà lórí page yìí ṣe, a lot of people ò ní mọ̀ ni mo ṣe ń lo the other page. Mr. Oladipupo, give me star. Make sure you give me star as you come in. Give me star as you come in. Click on the star button and give me star. This is the first time I'm requesting for star on this page. This page has always been monetized, but torí pé àwọn èèyàn pé wọn ò mọ̀ nípa page yìí dáadáa, òun ló jẹ́ kí n lọ máa ṣe ní other page. Maybe henceforth, most of the time I'll be having my program on this page because this page is monetized and it has been monetized long ago anyways, but mo kàn abandon ẹ̀ ni. But nísìnyí, maybe most of the time I'll be coming here. God bless you, Yusuf Oladimeji. I appreciate you. God bless you. Most of the time I'll be coming here to do my show on this page. Ní èní, mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan kan. Nǹkan tá fẹ́ sọ ni òbò olómi àti òbò gbígbẹ. Èwo lọkùnrin fẹ́ràn jù nínú méjèèjì? Then a máa sọ̀rọ̀ lórí okó tínrín, gbígbẹ, sísanra, tínrín àti gígùn. Èwo gọ́gọ́ lobìnrin gbádùn jù? Èwo gan ló lè fọwọ́ ẹ̀ sọ̀yà? Give me stars you come on board. Give me star and make sure you share the program so that àwọn èèyàn lè join wa. Probably people will be expecting me to do it on the other kìíní, but mo ò fẹ́ ṣe ń bẹ̀, bíbá mo ti fẹ́ ṣe. So nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí nìyẹn. But before I go into today's show, ẹ rí pé mi ò play music gan because àmọ́ nǹkan tá a lè ṣe tí God bless you, Kazeem Muhammed. Àmọ́ nǹkan tá a lè ṣe tí wọ́n lè fi yọ star àbí tí wọ́n lè fi yọ monetization ní orí program. Before I go into today's topic, I want to say this. Until you are ready for a relationship, until you are ready láti ní another relationship, please, tó bá mọ̀ pé wà bitter, Tó bá mọ̀ pé wà battered, tó bá mọ̀ wípé o ti wà hurt from your previous relationship, tí o ò bá tí purge ara ẹ, tí o bá tí forgive ara ẹ, tí o bá tí ready láti move on, do not start a new relationship, because most of the time, pàápàá ẹ̀yin ọkùnrin, most of the time obìnrin alára máa ń mọ̀ṣẹ́ mọ̀yà ni wá. Tí wọ́n bá gbá wa sọ́tún, gbá wa sósì, nígbà míì a tún máa padà into another relationship without even considering where we're coming from. Bẹ́ẹ̀ ọkùnrin nígbà míì, ẹ máa gbọ́ra, mo fẹ́ yàwó, ẹ jọ̀ọ́, mo fẹ́ yàn, mo fẹ́ ìyàwó ọjọ́ alẹ́, mo fẹ́ kinní kan bó ẹ tí ì purge ara yín of your past experience. Most of the time, ẹni tí yàn bá wá fún yín àbí ẹni tó bá jẹ bá meet, òun ló máa ń jìyà ibi tẹ́ tí ń bọ̀. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. If you want to go into any new relationship and you know that you're not, oh, tí wà healed from your previous relationship, you better just give yourself time. Give yourself time to heal before you go into a new relationship. Kò dáa kí Paul ṣẹ̀, kí Silas wá máa jìyà ẹ̀. Kò dáa kí Yétúndé ṣẹ̀, kó jẹ́ pé Bímpé ló máa jìyà Yétúndé. And most of the time, you people generalize nítorí pé keep giving me star as you come in. Do not hesitate to give me star. I will appreciate you if you click the star button and give me star. If you really like this program and you're enjoying it, Michael Owolabi Oladipupo, I know you give me star. If you enjoy this program, you love it, keep giving me star, please, as you come in. Most of the time you say ẹ ń wáyàwó, ẹ ń wáyàwó, but ẹ tí ì purge ara yín. Ṣó dáa kí ẹni tí ò ṣẹ̀ kójú òun ló máa jìyà ìjìyà ẹni tó ṣẹ̀? It's not always good because ẹ ti generalize pé obìnrin burú. Ẹ tí ì purge ara yín. Téèyàn bá wá introduce obìnrin sí yín, á wá di wípé obìnrin téèyàn ṣe introduce yín ló máa forí kó nǹkan tí obìnrin míì ṣe fún yín. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí o the fact pé ìyàwó tó kọ́kọ́ fẹ́ ṣe àgbèrè kò wá mí pé kò fi pé gbogbo obìnrin la ṣẹ́wó. Tí ìyàwó téèyàn bá introduce àbí ìyàwó tó ń fẹ́ bá jáde, kó wá máa ṣọ lọ́wọ́ ṣọ lẹ́sẹ̀ pé ó lọ ṣàgbèrè, ó lọ dókò ni, because ẹni tó filẹ̀ ó ṣe àgbèrè mọ́ ẹ lára. It's not fair lára àwọn obìnrin yìí. The fact pé bóyá ibi tó ti ń bọ̀, o ò ní respect, o ò ní regard fún ẹni tó filẹ̀, kò mean pé the same person tí yóò máa introduce ẹ, you think you can speak to her anyhow, you think you can handle her the way you have handled your past relationship. So ẹ̀yin ọkùnrin especially tẹ́ wá ń bá mi, tẹ́ ẹ̀ bá tí purge ara yín, tí ẹ̀ bá tí tẹ́ ẹ̀ bá tí heal, tí ẹ ò tí tẹ́tí mọ̀ pé past yẹn ẹ̀ tí filẹ̀, do not go into new relationship. And please, lótìtọ́ àti lódodo ni mo sọ wípé tó o bá nífẹ̀ẹ́ ọkùnrin, you are not supposed to monetize abẹ́ àbí kò monetize ara ẹ̀ fún ọkùnrin yẹn. But be that as it may, ọkùnrin tí ò bá mọ ẹ̀tọ́ ẹ̀ láti ṣe pé gbà, obìnrin náà mọ bó ṣe máa sọ pé yá mú wá, because some of you, tí obìnrin ò bá kí ń béèrè lọ́wọ́ yín, ẹ kí ń respect ara yín láti wò ó pé, ah, obìnrin yóò béèrè, jẹ́ kémi náà ṣẹ̀tọ́ mi. But torí pé obìnrin ò béèrè, and you will feel comfortable láti máa lọ sínú ilé obìnrin yẹn, you will feel comfortable láti máa jẹun nínú ilé obìnrin yẹn, you feel comfortable láti máa gba nǹkan lọ́wọ́ obìnrin yẹn, but because kò béèrè, o ò ní dìm, excuse me, o ò ní dìm ẹ̀ fi pé, ah, ọmọ yóò béèrè, ó yá, jẹ́ kémi náà fún. It doesn't go that way. Irú nǹkan báyẹn kò kí ń jẹ́ kí obìnrin respect ọkùnrin. Yes, mo ní káwọn obìnrin má monetize ara wọn. Yes, ó yẹ kóbìnrin fìfẹ́ wọn, kó ṣe gbogbo ẹ̀ lówó, but then ẹnu òfìfo ń gbà mí ò kí ń dún yànmùyànmù. Ẹnu òfìfo ò kí ń dún yànmùyànmù. O ò lè ti torí pé obìnrin ò béèrè lọ́wọ́ ẹ, kí wọn náà dẹ̀ fold arms ẹ, kó dẹ̀ wà comfortable pẹ̀lú gbogbo nǹkan tóbìnrin bá ṣe fún ẹ. O ò dẹ̀ feel wípé ó yẹ kí n lè ṣe nǹkan báyìí fún obìnrin yẹn. It's not right. Tí n bá rí, mi ò kí ń sọ, because I have somebody now tí mo ti introduce ara wọn fúnra wọn for like, and kò dẹ̀ ṣe gbogbo obìnrin tó bá ń wá relationship ló wà desperate. Kò ń ṣe gbogbo obìnrin tó bá ń wá relationship lẹ́fì wípé ó ń wọ́kọ, then you have to dúró ní ìdúró wípé ó ń wọ́kọ ẹ, tí n bá filẹ̀ kò kú síbi tó fi lè lọ because ó wà desperate, ó ń wọ́kọ. It doesn't go that way. It doesn't go that way, because ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa fẹ́ capitalize lórí nǹkan tó ń ṣe obìnrin.
Ẹ fẹ́ máa lo àwọn shenanigan means. Ẹ fẹ́ máa jẹ wọ́n, ẹ fẹ́ máa rẹ wọ́n jẹ, nítorí ẹ ti feel wípé wọ́n ń wá adé orí. Àwọn adé orí míì wà tó jẹ́ wípé you better not have adé than to have irú adé yẹn as adé orí. Honestly, you better not have adé than to have irú adé yẹn as adé orí. Kò ṣe gbogbo adé orí òun ló máa ń yẹ orí. Kò ṣe gbogbo adé gan ló yẹ kéèyàn máa dé sórí. Àìmọye obìnrin míì tó better off without adé orí than wípé kó máa dé adé ìbànújẹ́, adé ìsọnù sórí. Ìdí náà pé obìnrin ń wá adé orí, ẹ dẹ̀ wá fẹ́ máa fi ojú wọn gbolẹ̀, ẹ fẹ́ máa useless wọn because àwọn gan náà ò mọ worth wọn. Obìnrin should know her worth, because if you know your worth, tíyàn kan bá fẹ́ gbé wá fún ẹ pé ó fẹ́ lo ìlò adé orí fẹ́, especially lórí platform yìí, ọkùnrin tó bá tí ń bá ti introduce ẹ, because I have a case at hand now, ọkùnrin tí ń bá ti introduce ẹ, tó ti ń sọ fún ẹ wípé tó ti fẹ́ máa withdraw ẹ, tó ti fẹ́ máa take ojú ẹ away from me, tó ti ń sọ fún ẹ pé má lọ, má lọ wo Yínká TNT mọ́, má súnmọ́ Yínká tí ẹ ọ̀la Fúnkẹ́ Onípẹ́pẹ́yẹ sọdún. God bless you with the stars, God bless you. Ọkùnrin tó bá ti sọ fún ẹ pé má lọ wo Yínká TNT mọ́, kí ló ń kọ́ ẹ, tó dẹ̀ jẹ́ pé orí platform Yínká TNT ló ti meet ẹ, ó fẹ́ ba yí ẹ jẹ́ ni. Tó bá ti sọ fún ẹ pé má play Yínká TNT nínú ilé mi mọ́, má lọ rojọ́ fún Yínká TNT, ó fẹ́ ba yí ẹ jẹ́ ni. At the end of the day, iná ilé lọmọ ẹranko yìí máa ń yágbẹ́ yìí. Something happens today. Obìnrin yìí àtọkùnrin wọ́n ti meet ara wọn lórí platform mi for almost 2 years. Obìnrin yẹn ti lọ, ọkùnrin yẹn ti lọ ṣe nìkáì fún nínú ilé nílé ní Nàìjíríà, wọ́n ti fẹ́ra wọn. But mo kàn notice pé it got to a stage the man was not comfortable again wípé kí ìyàwó ẹ̀ máa gbọ́ mi. Ó bẹ̀rẹ̀ sí ní stop ẹ̀ from listening to Yinka TNT. Ó bẹ̀rẹ̀ sí ní sọ pé aṣẹ́wó náà ló ń kọ́ lórí platform. But this guy, ó pè mí níjọ́ kan, ó sọ state, ó sọ nǹkan kan fún mi. Nígbà tó sọ kinní yẹn fún mi, mo pe ìyàwó ẹ̀, mo bàjà, mo ní wọ́n ní kí wọ́n má bá mi sọ̀rọ̀ mo, wọ́n náà bá mi sọ̀rọ̀. Mo ní má gbárí, iná ilé lọmọ ẹranko ẹ̀ máa yágbẹ̀yìn. Mo ní, you know what? Mo ní òjò máa ń pààyàn wọ inú ilé kan náà lẹ́ẹ̀mẹ́wàá. Mo dẹ̀ block ẹ̀. Lẹ́ni ló pè mí, ló sọ nǹkan tó jó òun rí. Marriage yẹn ti dàrú. Marriage tó lọ ṣe ní nìka tó lọ ṣe, ó ti dàrú because man yẹn sọ nǹkan kan fún mi níjọ́ kan. Ìjọ́ tó ti sọ kinní yẹn fún mi, ìjọ́ náà ni mo ti mọ̀ wípé marriage yẹn ò lè rìn. Imagine a man telling me wípé òun ò fẹ́ kí ọmọ òun, àwọn ọmọ òun kọ́ ní ọba kan bó ṣe wù kó rí. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo nígbà tẹ́ bá ní ẹ fẹ́ kọ́ ọmọ yín, àwọn ọmọ yín kó ní ọba kan, obìnrin tí mo introduce yín tẹ́ lọ ṣe nìka ìlórí ẹ̀ yìí, tó bá lọ mistakenly, ó ti fẹ́ yẹn, ti fẹ́ sílé, mistakenly tó bá lọ lóyún ńkọ́? Ó ní náà, tó bá lóyún, á lọ get rid of it ni o, kò gbúdọ̀ lóyún o, torí pé àwọn ọmọ tó ń bí, àwọn méjì yẹn ò gbúdọ̀ lọ́bà kan. Èyàn ò kí ń tojú oníkà mẹ́sàn-án kà. Tí ó bá jẹ́ wípé kò ń ṣe pé bóbìnrin yẹn ṣe tó ṣe dance to the tune of the man, bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ti rí bóbìnrin yẹn ti wà in love, màá ti kò ní, màá ti sin nígbẹ́rẹ́ ìpàkọ́. A man that says that, wípé tó dẹ̀ sọ bẹ́ẹ̀ fún mi, that told me that wípé wọn ò fẹ́ kọ́mọ nǹkan ní ọba kan, ẹni tó ń bá fẹ́ gan, tó bá lóyún, ó máa ṣẹ ni, kò gbúdọ̀, àwọn ọmọ òun ò gbúdọ̀ ní ọba kan. Any man that feels that way, any man that talks like that, ó mean wípé nanny ló ń wá lóbìnrin, ìyàwó tó máa tọ́jú ẹ̀ ló ń wá, nanny ló ń wá, ìyàwó tó máa fi ṣe nanny ló ń wá. Yes, ó ṣeé ṣe kí ìyàwó tó fẹ́ má lè bímọ mọ́ bọ̀, kò yẹ kó sọ jáde sóbìnrin, kò yẹ kó sọ fún mi pé àwọn ọmọ tóun bí ò gbúdọ̀ lọ́bà kan o, bóbìnrin kan bá lóyún fóun gan, ó máa ṣe dànù. Ara ẹni tó lóyún after 50, tó dẹ̀ yẹ pé one off ni, so wàá ní pé kó lọ ṣẹ. Tí ọkùnrin bá ti sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún mi, mo ò bá pe lady yẹn bọ̀, mo ń wo pé tí bá lọ pe lady yìí, ẹni tó wà in love wọn bá ló lè sọ̀rọ̀ fún bẹ́ẹ̀. Nísìnyí, marriage yẹn tó lọ ṣe, ó ti túká, because at the end of the day, èmi ti mọ̀ pé marriage yẹn ò lè rìn, wípé na ní ọjọ́ alẹ́, olùtọ́jú ọjọ́ alẹ́, carer ọjọ́ alẹ́ ni man yẹn ń wá. Ó dẹ̀ wà selfish, ó wà self-centered. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, téèyàn bá tiẹ̀ máa jẹ́ carer fún ẹ lọ́jọ́ alẹ́, kò yẹ kó ti máa sọ pé ó fẹ́ ṣàṣedànù by telling me wípé àwọn ọmọ ẹ ò lè lọ́bà kan. Ẹni ìyàwó tó bá fẹ́ gan, tó bá lóyún, kó lọ ṣẹ ni, kò lè bímọ fún ẹ, torí àdéhùn nípa àwọn ọmọ ẹ ò gbúdọ̀ lọ́bà kan. Òun sọ fún ẹ pé tó bá tiẹ̀ lóyún, tó bá lọ ṣẹ, tó bá kú, kó kú. Tiẹ̀ ní pé kó ṣàgbájúmọ́ ẹ, kó tọ́jú ẹ. You don't care about how the woman feels. It doesn't go that way. So tí n bá introduce èèyàn sí yín lórí platform yìí, ìbá àjọkùnrin, Ìbáàjọ́bìnrin, àwọn fọ́ àwọn red flag, one of the red flags tó máa rí ni pé tó bá sọ fún ẹ wípé má jẹ́ ká àǹtí Yínká gbọ́ o, ó mì pé kó lọ kíkà bọ́ àǹtí Yínká lójú, ó máa padà fìyà jẹ. Tíyà yẹn bá dẹ̀ dé, àǹtí Yínká will not, you won't be able to tell àǹtí Yínká, because once you do that and once I see that in you, I'll blacklist you, and there's probability of me blocking you. When I block you from my phone, kó look conte mi ò ní open ẹ. And even if you use another number to call me, the moment tí bá ti gbọ́ ohùn ẹ báyìí, màá máa ṣe, "Hello, I can't hear you, hello," tí màá fi pa fóònù yẹn ni. And I don't even need to do that. I can easily, mo lè end the call here if I don't want to talk to you. So ẹ má máa jẹ́ káwọn èèyàn máa tàn yín. Ẹ má jẹ́ káàntí yín ká gbọ́. Máa bèrè lọ́wọ́ ẹ̀ pé, "Do you have anything to hide?" Tí n bá jẹ́ kí wọ́n gbọ́ ńkọ́? Have you forgotten I met you on Aunty Yinka's platform? Why is it now that you don't want Aunty Yinka to hear? Why is it now you don't want me to tell Aunty Yinka what is going on? Why is it now you don't want me to report you to Aunty Yinka? Aunty Yinka introduced you to me. So I met you through Aunty Yinka. So torí téèyàn bá ní pé má jẹ́ ká Aunty Yinka gbọ́, wọ́n ní tó bá tó stage kan, fúnra mi ni mo máa yẹra. Fúnra mi ni mo máa yẹra, ni máa wò pé, "No, don't let me get myself too much involved in this thing." Tó bá tó stage kan, you understand? Fúnra mi ni mo máa yẹra, but not beginning of that relationship and a man tó ti sọ fún ẹ pé má jẹ́ ká Aunty Yinka gbọ́, or a woman ló ti sọ fún ẹ pé má jẹ́ ká Aunty Yinka gbọ́, you should know that ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gọgọgọ fúnra rẹ̀ ewu ni. You have to be very, very careful. You have to be careful. A lot ló ń lọlẹ̀. Àwọn kan ti lọ open page nsìn, wọ́n pè ní Shabarikolo Hookup. I don't know anything about it, and I've spoken to my lawyer because orúkọ Shabarikolo yẹn ó ti wà trademarked already. Tó bá ti trace ẹni tó ní page yẹn, ayé ẹ̀ ti bàjẹ́ nìyẹn. Orúkọ yẹn, Shabarikolo, is trademarked already. Mo ti náwó lé lórí, so I'm waiting, and wọ́n ti ṣe investigation. Tí wọ́n bá ti mú ẹni ìlú tó wà, tó bá ti mú báyìí, tí ẹ tán nìyẹn. Ẹni tó lọ open Shabarikolo Hookup yẹn, tó gbé so, á tún wá crop iṣẹ́ mi, á tún lọ gbé sórí page yẹn, ó fi ń wo àwọn èèyàn bẹ́ẹ̀ ni wípé èmi ni mo ní page. Èmi kọ́ ni mo ní. I don't know anything about Shabarikolo Hookup. I do not have more than Yinka, mo ò ní more than Yinka TNT àti Yinka TNT TV. Nǹkan tí mo ní nìyẹn. So ẹni tó lọ open Shabarikolo Hookup yẹn, kó get ready to face the kíní ńgbà tó bá dé, torí pé that name ó ti wà trademarked. Èmi ò kí ń ṣe illiterate. I won't have such big project and you think I will not safeguard it. It's not possible. Orúkọ yẹn ti wà trademark nílùú yìí, ó ti wà registered, ó wà trademark, everything. So when you use that name, you should be ready to hear from my lawyer. Mi ò kí ń ṣe baby, mi ò ń ṣe ọmọdé. And you know that I don't make too much noise. I don't come here to come and rant and be talking, I'm this, I'm that. Kìíní just know that I'm intelligent and I know what I'm doing. I'm sensible. I'm logical. So ìyẹn gbọ́ tìta òjókòó. Nǹkan tí mo fẹ́ ká sọ lẹ́nìí ni pé òbò olómi, òbò gbígbẹ, èwo gan lọkùnrin nífẹ̀ẹ́ jù? Àwọn ọkùnrin ló máa pè wọlé láti sọ fún wa. Ìwọ obìnrin, okó ńlá, tó tínrín, tó sanra, tó gbẹ, èwo gan? Dáre, give me star. Dáre Olúwaṣeun fún mi, class captain, you must give me star on this show. Èwo gangan ló fẹ́ jù? Ìwọ obìnrin, okó ńlá, okó gbígbẹ, títínrín àti sísanra, èwo ló fẹ́ jù? Ẹ ní láti mọ nǹkan tí àwọn obìnrin go through. Àwọn ọkùnrin míì, wọ́n á ti fi ẹnu ya ẹran sọ́bẹ̀, wọ́n á ti sọ wípé kò sí okó tó dàbí okó àwọn, but at the end of the day, tí wọ́n bá bọ́ ara lẹ̀, ẹ̀ dẹ̀ máa gbọ̀n, òtútù á dẹ̀ mú yín, torí kò yé mi níbi tí wọ́n ti rí irú Kẹ́mi Òjòbárọ̀, God bless you. Kò yé mi ibi tí wọ́n ti rí irú okó tí wọ́n gbé sábẹ́ yẹn. Ẹlòmíì á ti lanu ẹ̀rẹ́ lòmíì á fi ìrìgbọ̀n báyìí, tó bá tẹ bá rí nǹkan tó wà lábẹ́ ẹ̀ dẹ̀ máa bá àwọn family ẹ̀ sunkún, ẹ máa bá yẹ ẹ̀ sunkún pé kí ló dé. So báwọn obìnrin ṣe wá ń sọ fún mi, then báwọn ọkùnrin ṣe wá ń sọ fún mi, àwọn ọkùnrin náà sọ níbẹ̀ yẹn pé ẹlòmíì ní òbò gbígbẹ ló ń fẹ́, òbò tútù. Kí ni ìyàtọ̀ nínú méjèèjì? Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa lórí. Please, can you help me type my number and let me just pin it? My number is +44 7404851234. Give me star as you come in. God will bless you. This is the first time I'm telling my fans to give me star because I'm doing my show on another page entirely. And I've always had this page monetized, but mo kàn ń wò wípé A lot of people tí were used to this page. Please get used to this page, subscribe to this page, get used to this page, because most of the time now I'll be running my show on this page because this page is monetized. The other one can never be monetized because of my content or something, something, something. And you know that most of the time I do encourage people. Àwọn upcoming artists here, mo encourage wọn, mo máa ń post iṣẹ́ wọn. You cannot post another person's iṣẹ́ sórí page tó bá wà monetized. So most of the time, I'll be coming from time to time to run my show on this page or to drop all this 10 minutes show on this page. As you come in, as you come on board, try as much as possible to encourage this star. You know, I've been on this thing for a very long time. A lot of people have made money on Facebook. I mi ò care. Mo kàn ń ṣe ti tèmi ni. I just went on this page this morning. Mo dẹ̀ rí pé wọ́n sọ fún mi pé it can be monetized. I can start running my show on it, and I've decided to be doing my show one off on it. But anytime you have opportunity to watch me live on this show, please give me star. If you are not even on live, my live show, tó bá lọ lọ wo show yẹn lẹ́yìn, there's nothing stop you from giving the page star so that ẹ lè máa encourage ẹ, á lè máa wá. So ẹ jẹ́ ká sọ̀rọ̀. The number to call for ọkùnrin, question ọkùnrin, nǹkan táwọn ọkùnrin fẹ́ sọ fún wa ni wípé ìyàtọ̀ tó wà láàrin òbò gbígbẹ àti òbò tútù, òbò gbígbẹ àti òbò tó lómi, òbò lómi àti òbò gbígbẹ, kí lẹ̀ ń gbádùn nínú ẹ̀ gan, so that àwọn obìnrin á lè mọ̀. Tá a bá ti wá sọ tán, àwa sọ àwọn oúnjẹ àti àwọn preparation tó yẹ káwọn obìnrin máa ṣe láti èyí tó jẹ́ pé tó bá jẹ́ pé gbígbẹ ló pọ̀ jù. God bless you, Fúnmilọ́lá Òde Ògbọ́lá àbí Òde Ògbọ́lá. God bless you, my darling. Tó bá jẹ́ pé tútù ni, olómi ni, n tẹ́ ẹ máa ṣe láti gbé òbò yìí sí tútù, àsọ. Tó bá jẹ́ gbígbẹ náà ni, n tẹ́ ẹ máa ṣe láti jẹ́ kí ó gbẹ ṣùgbọ́n kó má gbẹ jù, torí I don't know how mo rí lórí page mi pé a lot of àwọn ọkùnrin ló ń sọ pé gbígbẹ gbígbẹ bébí, nítorí ẹ̀ ni àwọn obìnrin ṣe ń ní ìnira nígbà tẹ́ bá, torí ìwọ tó bá fẹ́ òbò gbígbẹ, there is tendency pé tó bá jump on a woman, you won't want to, o ò ní ṣe foreplay pẹ̀lú obìnrin yẹn, wàá kọ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe because o like gbígbẹ. So mi ò mọ bí àwọn èèyàn ṣe like gbígbẹ. Ẹ má bínú, èèyàn kan send a voice note sí mi.
Hello, Àǹtí Yinka, ẹ kúrọ̀lẹ́. Ẹ ra màá, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ o, ẹ ṣé gan ni. Ṣé ẹ lórí program tẹ ní ká pàdé ní 5 p.m. nírọ̀lẹ́ lénìí nípa ti òbò olómi àti òbò gbígbẹ, àtokó tó sanra, àtokó tó gùn. Nǹkan tó dìídì ṣẹlẹ̀ ni pé àtokó tó gùn, àtokó tó sanra, àtokó tínrín, ó depend bí olúkálukú. Hello, Àǹtí Yinka, ẹ kúrọ̀lẹ́.
Wọ́n sọ̀rọ̀ nípa ní okó tó gùn àti tó sanra.
Ẹ ra màá, ẹ kú ètò, Ẹ kú iṣẹ́ o, ẹ ṣé gan ni. Ṣé ẹ ṣe rí okó tó sanra, okó tó gùn àtokó tó kúrú, bẹ́ẹ̀ náà la rí ojú òbò obìnrin náà tó yẹ pé ó fẹ̀, ìmíì kò fẹ̀, ìmíì wà níwájú lọ́wọ́ òkè, ìmíì wà lọ́wọ́ ìsàlẹ̀ tó fẹ́ lè súnmọ́ ibi tá a ti ń yàgbẹ́ lẹ́yìn, ìmíì dẹ̀ lè jẹ́ àárín gangan ló wà. Ó depend lé bí ara obìnrin bá ṣe rí àti sí ara ọkùnrin bá ṣe rí. Ṣé wá rí nípa ti òbò olómi, àwọn ọkùnrin tẹ́ ẹ rí wọ̀nyẹn, most of them ní ò ní tẹ́ lọ́rùn. And then secondly, experience olúkálùkù wọn yàtọ̀ síra wọn.
Ẹ má condemn ọkùnrin, ẹ lè sọ, ẹ̀yin kọ́ lẹ máa sọ.
Ọkùnrin míì tó bá rí òbò olómi tó bí obìnrin ṣe omi tó yẹ pé kinní, á máa ní bóyá ó ti lo rẹ̀ nílòkulò ni àbí nǹkan kan àbí kinní.
Ẹ̀yin kọ́ lẹ máa sọ yẹn, ọkùnrin ló lè sọ yẹn fún wa.
Ṣé wá rí nípa ti òbò tó bá tún gbẹ náà, ó tún lè ṣe ọkùnrin léṣe lóko. Àmọ́ ṣé rí òbò tó bá gbẹ, ó dáa ju òbò tó jẹ́ òbò olómi lọ.
Ah, ah, ṣẹ́yìn jọ́kùnrin ni.
Òbò tó bá gbẹ tó yẹ pé ó fún dáadáa tó ṣe kinní, tí obìnrin yẹn tó bá dùn mọ́ obìnrin, tó dùn mọ́ obìnrin yẹn, tóbìnrin yẹn náà fúnra ẹ̀ ní omijé, nígbà tọkùnrin náà bá ní omijé láti inú òbò, ẹ̀hẹ̀, ibẹ̀ yẹn á lè jẹ́ kí ibẹ̀ yẹn wà wet, á lè jẹ́ kó lè ẹ̀hẹ̀, ọkùnrin yẹn náà á lè ráyè gbádùn ẹ̀ dáadáa. Ṣùgbọ́n tí òbò obìnrin bá jẹ́ òbò olómi, tó jẹ́ òbò olómi kan, before kí ọkùnrin yẹn tó lè gbádùn, kó lórí pọ́kùnrin yẹn máa tó kàn àrà tóbìnrin yẹn náà bá tún lọ jẹ́ kó bá kó tún wá
Ẹ má sọ òyìnbó lórí platform yìí o.
tí ara normal omi obìnrin náà tó tún jáde á ti lọ pọ̀ jù. Ṣùgbọ́n tí obìnrin bá jẹ́ òbò tóbò obìnrin bá jẹ́ òbò tí kì í ṣe òbò olómi, tó yẹ pé bá tó bá ti tó bá tára ẹ̀ bá ti move, àwọn normal kinní tó máa ń jáde látara obìnrin yẹn bí omi díẹ̀ báyìí, nígbà tí ọkùnrin náà bá wà ọ̀hún, tẹ bá massage okó ẹ̀ tí omi bí omi jẹ́ lèmi máa ń pè é, tó bá ń jáde díẹ̀díẹ̀, the same thing náà ni pẹ̀lú ti obìnrin. So ìyẹn máa tún jẹ́ kó ní adùn dáadáa fún èmi omi ò mọ tẹlòmíì, ó tún máa ń jẹ́ kó ní adùn dáadáa.
Kí obìnrin gan tó come, tó rí pé bẹ́ẹ̀ máa jọ wá jọ ṣe pọ̀ kọkùnrin tó come papọ̀. Ṣùgbọ́n tí òbò obìnrin bá jẹ́ òbò olómi láti ilẹ̀, by the time tọkùnrin bá máa fi ṣe, tó bá fi máa romance ẹ̀, tóun náà tára ẹ̀fẹ̀ ló bá fi máa wà moved, gbogbo á ti máa ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ nígbà mi tó yẹ pé ọkùnrin mi lè sọ pé bá pé òun fẹ́ nù ú àbí nǹkan kan.
Ẹ yé sọ òyìnbó bíbá ìjàre.
Ṣùgbọ́n tó bí obìnrin bá jẹ́ òbò tó dry tẹ́lẹ̀tẹ́lẹ̀, by the time tọkùnrin bá fi máa romance ẹ̀ dáadáa, tó bá fi di pé bá para ẹ̀ ti ń wà moved tẹ́rí ibẹ̀ yẹn, in fact, ó máa ń wà suitable ju pé òbò tó gbèrò olómi lọ. Ẹ ṣé.
Ok, mo ti ṣí fóònù sílẹ̀ tí wọ́n ní wọ́n sọ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, kí ni experience yín pẹ̀lú òbò olómi àti òbò tí kò àti òbò gbígbẹ? Experience wo lẹ fẹ́ share pẹ̀lú wa? Reason tí mo fi ṣe kinní, màá sọ after tí a bá ti fẹ́ parí, tó bá ti kù díẹ̀ ká parí show. Experience tí wọ́n làwọn sọ. Èmi feel wípé ọkùnrin ló máa ń wọnú ibẹ̀. Ọkùnrin ló lè rí lè sọ bó ṣe rí. Kò ń ṣe pé bóyá obìnrin, ọkùnrin ló rí lè. Hello?
Hello, Madam Yinka Aunty Yinka.
À ń gbọ́ o.
Àǹtí Yinka. Ọkùnrin ló yẹ kó lọ́n da ìpè gẹ́gẹ́ wáyé lóbìnrin rárá.
Ah, kí ló dé?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Action yìí ti pọ̀ jù náà ni. When you are on program, when you are talking, mi ì fẹ́ mú.
Oh, God bless you, Olúbáyọ̀ Mọ́rádùn. À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè, ìyá bàbá mi.
Ewu lẹ ṣe, Àǹtí Yinka, láti bí just some 3 days ago.
Ah, ẹ gbóhùn sókè, à ń ṣe show, à ń ṣe show lọ́wọ́. Ṣe fẹ́ dá sí show yìí ni?
Ṣé wà lórí show báyìí? Wà lórí live show.
Bẹ́ẹ̀ ni o. Mo wà lórí show. Ẹ mọ nǹkan tẹ́ ṣe máa ń sọ pé mo máa ọkùnrin ló yẹ kí n dá mi. Téèyàn bá ti ń rojọ́ jù lórí pé kí mi go straight to your point. Ó fẹ́ pè mí, pè mí, ẹ̀ka kí mi go straight. Téèyàn bá ti ń rojọ́ jù, ó máa ń piss me off. I'm telling you. Kò ó máa ń jẹ́ kí n wò pé ṣẹ́jọ́ ló fẹ́ rò ní àbò oní nǹkan tó fẹ́ sọ fún mi. Ẹni téèyàn bá kí ń ṣe léré ẹ̀, tá a kì í ṣọ̀rẹ́, ìwọ̀nba ní àwọn personal questions, ẹ family nǹkan, iṣẹ́ yín nǹkan, ẹ ṣẹ̀ṣẹ̀ kìíní kan, kí mi ẹ kúrọ̀lẹ́ kúrọ̀lẹ́, ẹ káṣọ ẹ káṣọ, kó dẹ̀ go straight to nǹkan tó fẹ́ sọ, because ẹ má gbàgbé pé tá a bá ń ṣe show báyìí, àwọn èèyàn pọ̀ tí wọ́n ń pè wọlé. Nígbà tí wọ́n bá dúró tó ti fi 20, tó ti fi 2 minutes pè, tó ti fi 2 minutes kíyàn, tó dẹ̀ sì máa sọ̀rọ̀. God bless you, Jíọlá. Àwọn ìgbà wo gangan lẹ ṣe fẹ́ sọ̀rọ̀? Torí ẹ̀mí ìṣe láìkẹ́ kò sọ̀rọ̀ pé bí yíyan kíyàn wá lọ́kùnrin.
Àǹtí Yinka, ẹ kú iṣẹ́ o.
No.
Ọlọ́run yóò tún gẹ́gẹ́ bí ẹ ṣe ń tún àwọn ilé kan tò, àwọn ilé míì tó ti ń dàrú tí ẹ̀dẹ̀ ń tún tò.
Ẹ fàdúrà lẹ̀, ẹ go straight to the point.
Ilé yín àtọ̀nà tí náà ní dàrú o.
Níta ta ṣe ń ṣe òbò lómi, òbò tó dry, máa sọ fún yín later.
Program yín máa ń gbádùn.
Nǹkan tá a ṣe ń ṣe, máa sọ reason fún yín. Hello?
Hello.
Hello.
Hello, TNT.
À ń gbọ́ o.
Ah, fún èmi o, òbó olómi ni the best.
Ok, kí ló dé tó fi jẹ́ the best?
Ó ní tí mo ṣe sọ bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ rí òbò gbígbẹ. Òbò gbígbẹ, èèyàn yìí ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà, ó ń dùn mí, ó ń ta mí, ẹ fomi sí. Best òbò olómi òun is the best, mostly òbò tó ti bímọ rí. Torí èèyàn máa kọjá lọ freely ni, bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa ṣe omi tàtàtàtàtàtà, gbogbo ẹ̀ máa ṣe ní pèsè, kò ní sí stress. Bẹ́ẹ̀ òbò gbígbẹ yẹn is no go area because mi ò ready láti train ọmọ kan kó lọ kẹ́kọ̀ọ́ wá ni.
Eh?
Láti kẹ́kọ̀ọ́ dé.
So bẹ́ẹ̀ ṣe wà yín sí, ẹ̀yin ò fẹ́ ẹ̀yin there is a star button that you will click on and it will direct you. So bẹ́ẹ̀ ṣe wà yín sí, ìwọ ò fẹ́ fẹ́ ẹni tó jẹ́ wípé ó ṣe wọn tí ìgbà bá lẹ́nu ẹ̀, o ò lè fẹ́ tí ò tó ẹ̀ lò fẹ́, o ò lè.
Èèwọ̀, èèwọ̀! Kí ni mo fẹ́ fi ṣe? Ṣé mo ẹ̀yẹ̀ fẹ́ máa kọ́ bọ́ ṣe ń dóko ni? Life, sex life wa máa wà boring. Kò pọn dandan kó jẹ́ pé mi ni mo máa dìbẹ́jì ẹ̀ kó ti tọ́kọ̀wò, kò gbọ́dọ̀ délé mi kí wọ́n á gbókó jáde kó máa complain pé ẹ kí lẹ̀ ń ṣe irú rẹ̀. Irọ́ o, mi ò fẹ́ o.
Irọ́ ni o. Àbí bẹ́yìn obìnrin àbí bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin bí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ṣe máa ń feel nìyẹn ni.
Mi ò fẹ́, mi ò ráyè mi ò ráyè àti wá train ọmọ. Yes, of course. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ẹ tó fẹ́ virgin. Virgin yẹn máa padà useless sílé ni because kò ní lè gbé wọn travailler, kò ní lè gbé wọn débẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ọmọ tó ti kọ́ṣẹ́ ń parí, tó ti ṣe freedom níta, ṣóyè yín? Bàtà ìjọba jọ fẹ́ra yín, tẹ́yìn náà dẹ̀ ti ṣe freedom fúnra yín, tẹ́ bá fẹ́ra yín, ẹ máa ṣeré fúnra yín gan compare sí olóbò gbígbẹ tí ò tí ì máa dùn bẹ̀. Mi ò lè lọ máa ra, mi ò lè lọ máa order kíní oil, kí ló ti ń pè, mi ò lè lọ máa order oil tí mo fẹ́ fi máa rò lórí.
Ṣó yẹ nǹkan tí mò ń sọ?
Ó yé mi o. Ẹ jẹ́ agbékọ̀ mi. Àwọn èèyàn kan ti ń pè wọlé. Mo ń bọ̀, jẹ́ kí n kọ́kọ́ gbọ́.
Gbádùn lórí ẹ Facebook mọ́. Ẹ mọ́mì, èmi gẹ́gẹ́ bí ẹ̀mí nìkan, program yín ó jẹ́ torí nǹkan tí mi ò mọ̀.
Jọ̀ọ́, àwọn ọlọ́rọ̀ tó máa ń tọ́ àwọn ọ̀rọ̀ yẹn máa ń dry, please. Màrújọ.
Ẹ kú ètò, sister. Ṣe rí, ilé ọlọ́ràá ló dáa ju bu aṣálẹ̀ lọ o.
Ah.
Ilé ọlọ́ràá ó dáa ju ilé aṣálẹ̀ lọ.
Èwo tún ní ilé ọlọ́ràá?
Ilé aṣálẹ̀ máa ń bú orí okó.
No, ẹni sùúrù, ẹni láti mo ní láti pe onítọ̀hún. Mo ní láti pe ẹni yìí. Kí ló tẹ̀ ń sá pamọ́? Ń bọ̀, ẹ jẹ́ kí n gbọ́ voice ẹ̀.
Àwọn ọkùnrin. Ó máa ń bọ ilẹ̀ tó lọ́ràá, ó máa wọlé jẹ́jẹ́, softly. Ìwọ obìnrin máa gbádùn ẹ̀, ìwọ ọkùnrin náà dẹ̀ máa gbádùn ẹ̀. So ilé ọlọ́ràá lèmi fọwọ́ mú o. Ilé ọlọ́ràá ló dáa jù. Kí lẹ fẹ́ fokó aṣálẹ̀ ṣe?
Èwo ni ilé ọlọ́ràá?
Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe. Ilé ọlọ́ràá ló dáa jù, àǹtí Yínká. Àwọn ọkùnrin dẹ̀ lè testify sí.
À ń dúró káwọn ọkùnrin pé +447404851234, +447404851234. Èwo lẹ fẹ́ràn jù? Òbò tó òbò olómi àbí òbò gbígbẹ? Èwo lẹ fẹ́ràn jù nínú méjèèjì? Ní tí mo ṣe mú fóònù yìí dání ni wípé tíyàn bá ń pè, mo lè má mọ̀ torí mo ti fi sí silent, torí mo rí pé kíní ringtone yẹn, wọ́n máa ń charge mi fún copyright nígbà míì. Wọ́n máa sọ pé copyright, wọ́n máa ní èmi máa share revenue pẹ̀lú èèyàn kankankan, which is not too good for me. Hello?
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 Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán o.
Yeah.
Hello?
Ẹ bá ń ti nǹkan.
À ń gbọ́ yín o.
Òbò tẹ́ ń sọ ìmọ̀, tá bá ń sọ̀rọ̀ òbò olómi yẹn, òbò ọlọ́ràá yẹn, ó ní the best.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Mo lose first marriage mi torí òbò tó gbẹ yìí, mi ò enjoy ẹ̀.
No.
Láti bọ́ síta ni.
Kí ló dé tẹ́ fi sọ pé lose the first marriage yín?
Mo bọ́ síta nígbà tó bò yẹn ti pẹ́ jù. Màá try títí títí kó wọlé, kó wọlé, ó wọlé tì. Ah, ó yá bọ́ta ni ògbà tó yá tá àdúrà la oníkálukú lọ́nà tiẹ̀.
How many years lẹ fi marry fún?
Láàárín ọdún kan gbàtà enjoy ara wa, oníkálukú lọ́nà tiẹ̀ o.
Ẹ dóra yín lọ́nà ni tó fi wá jẹ́ pé ńgbà tẹ́ wọlé. Ẹ dóra yín lọ́nà ni. Ẹ má bínú o, let me call this person. Hello? Hello, mo ń gbọ́ o.
Yeah, ṣé wà lórí ètò ni?
Ẹ mo wà lórí
Ọ̀rọ̀ tí n fẹ́ bá yín sọ̀rọ̀ ní sọ̀rọ̀.
Ah, mo wà lórí ètò.
Ok, màá pè yín padà.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa pè mí tí bá tún kúrò lórí ètò, wọ́n sì máa pè mí o. Mo ṣẹ̀ṣẹ̀ ṣètò tán, máa pè mí. Èwo ló dájú nínú olómi àti gbígbẹ? Òun là ń sọ. The number to call, olómi already win. The number to call is +447404851234. Then ẹ̀yin obìnrin náà, èwo ni ẹ máa ń gbádùn jù? Ṣé kékeré, ńlá, títírín, àbí gígùn, àbí sísanra, àbí kúkúrú? Èwo lẹ fẹ́ jù nínú gbogbo ẹ̀? Ó ní tí mo fi ń sọ nítorí pé àwọn èèyàn kan wá bá mi. Ṣé tó bá kéré yẹn, kí ni size kékeré tẹ́ ẹ fẹ́ gan? Your size okó kékeré tẹ́ ẹ fẹ́, kí báwo ló ṣe rí tẹ́ ẹ fẹ́? The number to call is +447404851234. Hello? Tó bá ti pè ṣeré, o ò ní get mi mọ́. Ṣe rí pé bó ṣe ń drop báyìí, mo já sí blocking ni. Ó ti wà program lórí fóònù. Tó bá ti ṣe pé kíní kan gbàm báyìí, máa já ẹ sí blocking ni. Mi ò nídìí láti wá lọ sí anywhere. Ní tó bá ti mú ẹ pè ṣeré, máa já ẹ sí blocking straight straight. Máa já ẹ sí blocking ni straight ni. Tòjọ́ tó bá wá ní nǹkan tó ṣe pàtàkì tó fẹ́ bá mi sọ, ò wá nílé rí mi bá sọ̀rọ̀.
You have insufficient credit.
O wà nílè rí mi bá sọ̀rọ̀ mọ́. Ń bọ̀. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré ṣe kínní. Mi kì í gbọ́ mi kì í like máa gbọ́ insufficient credit. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe show lórí kínní yìí, orí page yìí. It's a page that a lot of people were familiar with. So as you come on board, please give me star to encourage this page, to encourage me. If this is the first time I'm asking you to give me star, I think ó yẹ kẹ́ fún mi. Mo ń bọ̀, ẹ má bínú. I know somebody is calling me, but let me quickly do this. I'm sorry, I need to do this. Without the sound, ta ta ta, is that one okay? Mi mọ̀ nǹkan tí hello.
Ẹ kú ètò.
À ń gbọ́ yín, à ń gbádùn yín sà.
Yà, olómi ni o.
Kí ló dé tó fi jẹ́ olómi?
Olómi Yẹn ó yọ èmi tẹ̀ mo tẹ̀ tún fún lórúkọ mi, ó yọ bọ́tà, mo tún máa ń pè má ló yọ bọ́tà.
Kí ló dé tẹ́ fi kí ni ìgbádùn tó wà nínú olómi tí ò sí lára gbígbẹ?
Good question. Ìgbádùn tó wà bẹ́ẹ̀ ojú wípé òbò tó bá lómi, ọkùnrin tó bá ní experience, ó ní bó ṣe máa ń do. Wàá máa dó òbò yẹn, wàá máa do, ò ní sweat, ò ní ṣe wàhálà rárá, kó máa yọ̀ wọlé, á máa yọ̀ jáde ni. Òbò lómi yẹn, tó ọkùnrin tó bá mọ òbò lómi á ń dù, òbò lómi ló máa wá káàkiri káàkiri. Ọkùnrin tó bá dẹ̀ ti sọ wípé òbò lómi ló ń gbádùn, ló ń mọ òbò odó nìyẹn, because tó bá jẹ́ pé òbò tó yẹ pé ó dry ni, ó ò lè do lábẹ́ AC, ó ò lè do lábẹ́ fan.
Kí ló dé?
Tó bá tiẹ̀ romance òbò tó dry, because tó bá romance òbò tó dry, tó bá ti ń do, AC máa fẹ́ sí, ó máa gbẹ, fan máa fẹ́ sí, ó máa gbẹ, láàrin 5 minutes ó ti gbẹ. But òbò lómi yẹn, ó máa ṣe bíi a tó wá ní bíi kẹ̀lẹ̀bẹ̀, bíi kùnú, ó máa ṣe pọ̀lọ̀pọ̀lọ̀, ó máa, in fact, mi ì mọ nǹkan tí mo lè, mi ì mọ ẹ tóbìnrin bá ti lóbo lómi, ọkọ ò lè filẹ̀, kò wá tán.
Bọ̀ ṣé ẹ̀yin ò ẹ̀yin ò kí ṣe mọ́ máa ń sọ pé òbò olómi tó bá ń ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, pé tó bá ti di pé omi ti pọ̀ jù, kí ní ẹ ó kọ́kọ́ já sí bíi pé wọ express, pé ẹ kì í gbádùn ẹ̀, ṣebí nǹkan tó sọ nìyẹn.
Ọkọ lè filẹ̀. Ẹbí ọkùnrin tó bá sọ bẹ́ẹ̀, ọkùnrin tó lẹ́ experience nìyẹn. Àwọn ọkùnrin náà á dájúra lọ, alẹ́ experience jura lọ. Òun ni tẹ bá lórí ètò yín gbà mí, tí àgbàlagbà mi bá pè pé kí ló tẹ máa wò pé bóyá àgbàlagbà ò lè, àgbàlagbà mi gan ó lẹ́ experience ọmọ kékeré lọ. Ọmọ kékeré mi tún lẹ́ experience àgbàlagbà lọ. Kò mean experience ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Nígbà tí òun dóbò tó ń yọ̀wọ̀, tó róbò tó ń yọ̀, tó ní orí pọ̀ṣọ̀pọ̀ṣọ̀, kò lẹ́ experience nìyẹn, kò mọ adùn òbò nìyẹn.
Báwo lèèyàn ṣe
Òbò ní adùn òbò dẹ̀.
Báwo ni tóbò bá ń yọ ṣọ̀pọ̀ṣọ̀, kí ni experience yàn lè fi do?
Good. Òbò tó bá ń yọ̀, ìwọ fúnra rẹ̀ ó ní bọ́yẹ̀ máa position òbò yẹn. Tó bá jẹ́ pé òbò wájú tàbó òbò àárín tàbó òbò ẹ̀yìn ní òbò yẹn, tó bá jẹ́ pé òbò ẹ̀yìn ni, wàá gbé sí pillow, wàá tún wá máa ṣọ, wàá tẹ sórí bẹ́ẹ̀dì yẹn bí towel, torí bómi yẹn ṣe ń jáde, wàá tẹ sábẹ́, wàá gbé díẹ̀ sókè, wàá ká sókè, wàá ra máa tì bọ̀, wàá máa ó ní bó ṣe máa ń do, wàá máa ṣe bẹ́ẹ̀ kó ń screw okó ẹ̀ wọlé ni, bẹ́ẹ̀ kó ń screw okó ẹ̀ wọlé ni, bó ṣe wọlé gan, sensation yẹn máa lọ sórí obìnrin, á máa wá sórí ìwọ náà. And òbò tó bá dẹ̀ ń yọ̀ bẹ́ẹ̀, tó lómi, tó ń domi, tó dẹ̀ ń yọ̀ wọlé, ibi dán ẹ̀ gangan, tó bá fọkú ìdọ̀ tó kàn fẹ́ra ń tàpẹ́ kẹ́kẹ́kẹ́ lásán, wàá gbọ́ result ni, kò sọ̀rọ̀, result máa jáde ṣáà ni. A ti ṣe experience ẹ̀ nìyẹn pé bẹ́ẹ̀ mo kàn ń sọ off lẹ́jà, mo mọ ọkọ tí mi sọ, mò ń sọ gangan torí pé mo ti ṣe é rí dáadáa.
Ṣe ti wá ṣẹ́yìn ti dóbò tí ò yọ̀ rí? Ẹ ti dóbò tó gbẹ rí?
Mo ti dóbò tó gbẹ, of course.
Kí wá ní ìyàtọ̀?
Ìyàwó lémi, òbò tó yọ̀ ló ní. Ìgbà tí mo lọ dóbò ń ta, òbò yẹn ó gbẹ, mo sá padà sílé ni, mo sá padà sílé ni, torí pé mi ìgbádùn títa yẹn, tinúlé yẹn gangan mo gbádùn. Mo ti pè é lórí ètò rí, mo dẹ̀ sọ fún yín rí pé mi ìgbádùn òbò ta tó eléyìí tí mo gbé sínú ilé lọ. Ó ti yé yín?
Kí ló dé tẹ́ fi gbádùn ẹ̀? Ṣé nítorí pé ó jẹ́ nítorí ó gbẹ? Ṣé gbígbẹ yẹn máa ń boyín lóko ni àbí báwo?
Ó máa ń bóyàn lóko ni, ó máa ń bóyàn lóko ni. Wàá ṣe máa plaster, Wàá ṣe máa fi tọ́ pa ọkọ, wàá ṣe máa fi wọ́n ló fi tọ́ sí ó yọ̀ wọlé. Kò nídìí, ò ní láti fi tọ́ sókó kó tó yọ̀ wọlé. Òbò gidi ó máa da omi ni. Òbò gidi ní láti máa da omi ni. Ẹ sọ lórí ètò yẹn ní pelvic ẹ máa open. Àti pelvic obìnrin bá ti open, omi gbọ́dọ̀ láti release omi wálẹ̀. Omi yẹn lè máa fi enjoy ẹ̀. Ó gbúdọ̀ tó bá dẹ̀ ṣe ń gbádùn ẹ̀ sí ni pelvic yẹn máa open sí ni omi yẹn ó máa dà ní, á máa drop ní, unless ó bóbìnrin míì ó lè máa wet, ó kó jẹ́ pé ọkùnrin wà ń bò míì, tọkùnrin bá wọn ń bò míì kò ní wet. Bóyá ẹ promise ẹ fẹ́ lọ fóbìnrin ẹ pé owó mo fẹ́ fún ẹ o, òkè òkè tó wáyé tó máa fún ẹ lówó, ó bó obìnrin yẹn ò lè never wet to the real thing because ọkàn ẹ ibi owó ló wà. Dẹ́ ìyàwó mi ó lọ ń dókó ń ta, I'm sorry to say that, tó lọ ń dókó ń ta, ọkàn ẹ ọ̀dọ̀ ọkọ ẹ ló máa wà, kò ní mú good result jáde, òbò yẹn ò ní open, kò ní da gbogbo omi tó yẹ kó dà kó fi jọ gbádùn ara ẹ̀.
So
ọ̀rọ̀ yẹn is a thing of the brain ni.
So age, ẹ sọ pé age ò kí ń contribute sí pé kóbò má wet, kóbò má
Age máa ń contribute sí, but age máa ń contribute sí, but kì í ṣe gbogbo obìnrin ní age ń contribute sí. Kì í ṣe gbogbo obìnrin. Mo ti handle ya 65 years old rí tó dẹ̀ ń squat.
Ẹ má sọ òyìnbó, ẹ má sọ òyìnbó jàre, ẹ ló ń da omi. Ah, ẹ má sọ òyìnbó, ẹ mò ń gbọ́.
Ok, tó ń da omi, tó ń da omi, ìyá 65, ó dẹ̀ ń da omi ní ìdí báyìí sòrò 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 sòrò. Ẹ wo age yẹn, 65 mo pé o. A dẹ̀ ti dó ọmọ 29 years old tó bẹ̀ dẹ̀ gbé fúrúfúrú tí ò dẹ̀ domi kankan.
Ẹ fún mi star o, tẹ́ bá fẹ́ kí n parí show yìí, give me star, give me star. Mò ń gbádùn yín, mò ń gbádùn yín.
Ọmọ 29 tó bẹ̀ ò dẹ̀ da omi. So ó depend lórí bára obìnrin yẹn ṣe rí, number one. Then ó depend ó depend bí ọkàn bí ọkàn obìnrin yẹn ṣe rí.
Òbò tó gbẹ. Ok, òbò tó gbẹ, báwo lọkùnrin ṣe ọkùnrin tó okó ẹ̀ kéré, báwo ló ṣe fẹ́ ṣe?
Lọ́pọ̀ òbò tó gbẹ, ọkùnrin tó bẹ
No, oko, I mean òbò tó, no, òbò olómi, òbò olómi, báwo lọkùnrin tó kó ẹ̀ kéré ṣe fẹ́ gbádùn ẹ̀?
Ok, ọkùnrin tó kẹ̀ bá kéré, ọkùnrin tó kẹ̀ bá kéré tó dẹ̀ fẹ́ dóbò lómi, number one, ó ní láti position ní òbò yẹn sí right position tó yẹ pé okó ẹ̀ máa wọlé direct lọ sínú òbò yẹn ni. Positioning ni, kò sókó tó kéré, kò sókó tó tóbi, positioning ni gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ ti sọ rí lórí ètò yín, tó bá position òbò yẹn, kó ti gba kó ìbẹ́rin jáde nínú òbò yẹn, kó bí ọmọ mẹ́rin pọ̀ tó yẹ kó òbò yẹn ti fẹ̀. Olóko kékeré máa do, ó dẹ̀ máa gbádùn tó bá mọ̀ nǹkan, tó bá mọ̀ bó ṣe máa position. Mi ìmọ̀ mo lè lọ sọ position ní Yorùbá ni o. Tó bó ṣe máa position mi, tó bá set ẹ̀ dáadáa pé ibi tó yẹ kó ń gbé sí rè, ó ní bó ṣe máa ká pillow sí lábẹ́, ó ní bó ṣe máa set ẹ̀, ó ní bó ṣe máa gbé, ó lè gbé, ó lè ní kó da ẹ̀kú lórí pillow, kó gbé pillow sí lábẹ́, kó gbé sókè, kó ra máa wọ̀, because
Ìwọ tó send, ìwọ tó ẹni sùn, ìwọ tó send voice note, tó bá ti pè wọlé, mi ní play voice note ẹ lórí program mi. Tó sọ pé ẹ kú ètò, mi ní play ẹ, forget ẹ. Tó bá ti pè wọlé, má send voice note mọ́, mi ní play ẹ lórí program yìí. Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀hẹ́, obìnrin tó ní tó bọ̀ ẹ̀ wà lápá ẹ̀yìn, tó wà lápá ẹ̀yìn, tó wà tó súnmọ́ bí ìwò díẹ̀ lápá ẹ̀yìn, irú obìnrin bẹ́ẹ̀ yẹn tó bá fẹ́ do, ó ní do wájú, wàá ní kó kẹ́yìn sórí pillow tó kọ́ ẹ̀dẹ̀ kéré, wọ́n wá set okó yẹn, wàá gbé pillow, wàá gbé sí ibi ìsàlẹ̀ ikùn ẹ̀, nísàlẹ̀ ibi òbò ẹ̀, wàá fi tì sókè, so á gbẹnu sókè. Tó bá kókó yẹn kéré jù bẹ́ẹ̀ lọ, ó máa wọlé straight nù. Tó bá dẹ̀ jẹ́ kó lóko kékeré ni, kó gbé pillow, ó láti lo pillow, pillow work nìyẹn. Ó máa gbé sí pillow, ó máa ti ẹsẹ̀ sókè díẹ̀, ó ẹnu òbí yẹn wá ṣe ṣukutu síta, á yọ síta báyìí. Tó bá máa fokó ẹ̀ kékeré yẹn sí, á débi tó yẹ kó dé. Obìnrin yẹn á dẹ̀ mọ́ lára, kò sí kóbìnrin yẹn má mọ́ lára.
Ṣé gbogbo Ẹ̀yin obìnrin, this is the time for you to talk. Ṣé gbogbo okó kékeré lẹ̀ mọ̀ lára? Obìnrin ló lè sọ bóyá òun mọ okó kan lára. Ẹ̀yin obìnrin, ṣé pillow help okó kékeré? Ṣé gbogbo okó kékeré lẹ̀ mọ̀ lára? Ẹ jẹ́ ká gbé call mi sà, ẹ jẹ́ ká gbé call mi because àwọn ẹlòmíì ti ń pè wá. Ẹ má bínú. Hello.
Hello.
Hello, à ń gbọ́ yín.
Sọ̀lẹ̀ àǹtí mi.
À ń gbọ́ yín.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mo ọkọ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ stars yẹn. Ṣe rí stars yẹn, mo fi try láti ṣe, but ó sọ pé mi lè purchase náà, but later ṣá máa ṣáà ṣe later.
Okay.
So ọ̀rọ̀ topic ní yìí, ṣe rí òbó olómi gangan ló dáa jù. Olómi òun gangan ló dáa jù. Ó ti yé yín, tó máa ṣe pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ yẹn, torí tí òbò bá ti wet, ló máa ń bọ́kùnrin lóko ni. Ó pẹ̀lú nǹkan tí máa yẹn sọ, máa tó pé tán lẹ́ẹ̀kan yẹn, ó pẹ̀lú nǹkan tó sọ. Òbó olómi is the best, is the best. Òbò tí má ti dó, tí ò bá ti sómi ń bẹ̀, kò ń ṣòbò. Tí ó bá ti di pé èèyàn massage ọmọ obìnrin àbí èèyàn láti stories ẹ̀ tó wá di pé ah, bínú pé mo sọ English,
Ẹ má dárúkọ òyìnbó ń bíbà yìí, ẹ ní kẹ express, ẹ má sọ à.
Ẹ jẹ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Kí èèyàn gbẹ́nu lé ìgbò ẹ̀, ó yẹ yín, tí ò bá ti lè dá mi lára, kò kí ń ṣe òbò tó ṣe dáadáa. Ó gbọ́dọ̀ máa dá mi tó ti yé yín, sísá mi. Ẹ ṣé gan.
Yeah. Ó yá, the number to call, ẹ jọ̀ọ́, ẹ try, please, ẹ try, ẹ avoid àti sọ òyìnbó. Mo fọlọ́ ọba bẹ̀yìn, ẹ má sọ òyìnbó lórí platform yìí. Ẹ jọ̀ọ́, on this particular page, ẹ má sọ òyìnbó rárá. Tẹ bá ti mọ̀ pé ẹ lè sọ Yorùbá throughout, ẹ má wulẹ̀ pè. Please, I beg you in the name of God, ẹ má sọ òyìnbó rárá. Tẹ́ ẹ bá ti lè sọ òyìnbó Yorùbá throughout, ẹ má wulẹ̀ pè. Please, I'm begging you, ẹ má sọ òyìnbó rárá, bó ṣe wù ó kéré mọ́.
Sister, bó ṣe ń pè lóbò olómi yìí, mi understand. Ó ń ṣe bákan lára.
Ẹ shut up. Bẹ́ẹ̀ bá ti lè pè wọlé, ẹ shut up. Ẹ shut up. Hello.
Hello ma. Hello ma.
Mo ti fẹ́ Mo ti fẹ́ block yín. Mi mo rí tẹ ṣe ń sọ, tẹ ṣe ń send voice note. Why tẹ ṣe lè pè?
Ẹ má bínú ma, mo rò pé kọ́ máa ń pọ̀ ni.
Ẹhẹ́n, ẹ gbóhùn sókè, ẹ lè sọ̀rọ̀ live, ẹ má ṣe voice note. Ojú yín pretty now. Ló ṣe yín.
Ok, ẹ má bínú. Ẹ ṣé mà, òbó olómi ló dáa jù o. Bọ́bọ́ yín ń pè lómi yẹn, òbó olómi kọ́ náà máa ń pè é.
Báwo lẹ Kí ló
Òbó ọlọ́ràá, ilẹ̀ ọlọ́ràá náà máa ń pè é. Ilẹ̀ ọlọ́ràá.
Kí ló tẹ̀yìn fi sọ pé òbó olómi ló dáa jù?
So ilẹ̀ ṣá.
Kí ló tẹ̀yìn fi sọ pé òbó olómi ló dáa jù?
Hello ma. Ah, ọ̀dọ̀ òbó olómi ló dáa, Sister Yinka. Ẹ mọ̀ pé ẹ lè ráyè wọlé. Kọ́kùnrin tó bẹ̀rẹ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ eré àkọ́kọ́ bẹ̀rẹ̀. Ìgbà yẹn tó bá ti róbò lómi, ìgbà tó bá ti lè ń fọwọ́ rọyàn, gbẹ́nu sídìí, gbẹ́nu síbí, gbẹ́nu sétí ẹ̀ ṣe kan, lòbò yẹn á ti máa mú omi inú ẹ̀ wá. Ẹ ti mọ̀ pé òbò tó ní omi ni. A lè wọlé bọ̀ òbò aṣálẹ̀. Òun tẹ̀ ó máa ń bọ́kùnrin. Ẹ̀yin náà lẹ sọ fún wa pé kíní àwọn ọkùnrin yìí ó ṣe bákan, ó fẹ́lẹ̀, ó wà fragile. Mi mo fẹ́ sọ ní Yorùbá. Ó wà fragile, ó máa bó ni. Á ṣe wọ́n léṣe. Kí láǹfààní ìdí ẹ̀ tán fẹ́ dó tó ń ṣe ọkùnrin yẹn léṣe tí wàá dẹ̀ gbádùn ẹ̀?
Ẹ báwo lẹ̀yin ṣe wá mọ ìyàtọ̀?
Bọ̀ òbó olómi tó bá wọ̀ ọ́.
Báwo lẹ̀yin ṣe mọ ìyàtọ̀ nínú méjèèjì? Ẹ̀yin ò ń ṣọkùnrin náà. Mo èmi fi pé nǹkan tó yẹ kẹ́yin máa sọ fún wa ní irú okó tẹ̀yin fẹ́ o, bóyá ètò tínrín, bóyá ètò gùn ni.
Mi ò ń ṣọkùnrin àǹtí. Mi ò ń ṣọkùnrin àǹtí. Kẹ́rí medium lóko tó bá tó wà òkè mà.
Tó wà òkè fẹ́yìn.
Tó okó kékeré tó wà òkè fún gbogbo obìnrin tó bá mọ bọ́n ṣe ń dóko dáadáa.
Ẹ lè sọ ní gbogbo obìnrin, you cannot, ẹ lè speak, ebi go lè speak fún gbogbo obìnrin.
Àǹtí, àǹtí, obìnrin tó bá lóun fẹ́ràn okó tó dàbí ìdérí báírò kò mọ okó dó. Kò máa dùn okó. Tó bá máa dùn okó, wàá dó okó gidi, medium size. Mi mọ bó ṣe ẹlẹ́jẹ̀ wọn àbí báwo ni màá pè é ní Yorùbá, tó wà ní medium.
Medium size.
Tó kó bá tóbi jù, yóò bàdí jẹ́. Obìnrin yẹn ò dẹ̀ ní gbádùn ẹ̀. Kókó wọlé tán, medium tó lè wọlé tán dáadáa, tí ọba adé ibẹ̀ gan á fẹnu kó ibibẹ̀ yẹn dáadáa. Tí ó ti yé yín àǹtí?
Àwọn èèyàn ti ń da yín lóhùn bí wọ́n ní speak for your, àwọn èèyàn náà ní please talk for yourself.
Okó tó dáa nìyẹn, medium size.
Wọ́n ní kẹ́ má sọ fún gbogbo èèyàn.
Ah, Okó tí ń rí o, okó tí ń rí ò lè satisfy wà.
Wọ́n ti ń da yín lóhùn bí. Give me star, star.
Okó tí ń rí ò lè satisfy wà bí ìdérí, bí ìgbà téèyàn bá kàn fọwọ́ rẹ̀ òdì lásán, bó ṣe máa rí nìyẹn. Tó bò bá lómi, tó bá rí okó medium size.
Kí ni size okó tẹ̀yin dó? Kí ni size okó tẹ̀yin dó?
Sister, tó kò bá lómi, medium ni mà snap ẹ̀ kan, mà snap o dildo mi kan sí yín, ẹ máa rí size tí mo like, size tó wà okay.
Ẹ má ẹ má tún dárúkọ dídò lórí bíbá ìwọ lọ, irú èèyàn wo leléyìí?
Ah, sorry ma, nǹkan ṣeré, nǹkan ṣeré, nǹkan ṣeré.
Ah.
Nǹkan ṣeré, ẹ̀hẹ́n, àmọ́ ọmọ rẹ́rìn-ín.
Ẹ mọ̀mọ́ rẹ́rìn. So báwo lẹ́yìn, kí ni ìyàtọ̀? Ṣẹ́yìn ti dó ńlá rí tó tóbi dáadáa?
Ah, nígbà kan láyé school, mo pàdé ẹnìkan tí in fact mi ìgbádùn ẹ̀ rárá. Ṣe ni gbogbo abẹ́ ń ta mí, ṣe ló dàbí ìgbà tó kó nǹkan rá.
Kí wá ní ìyàtọ̀ láàrin?
Ìyẹn ó dẹ̀ tún wá gùn, kò tún lè wọlé tán. Ṣùgbọ́n medium tí mo rá ń gbádùn bí mo ṣe wà yìí, medium yẹn wà òkè. So èmi kẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé kíní yóò fẹ́ tó kíní tẹ́ gbé bọ́tà ìbọ̀dà, ṣùgbọ́n aṣá aṣá ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́jọ́ náà.
So medium yẹn tó bá mi tẹ bá ní medium, ẹni sùn, tẹ bá ní medium, ṣé medium ó dẹ̀ gùn àbí medium ó kúrú?
Bó tẹ̀ jẹ́ pé
Ọ̀tọ̀ ni pé medium is pé bóyá ó tóbi.
Medium tó gùn tí ò gùn jù ní ìmọ̀ àǹtí sísá ilé mọ́rú size mo fẹ́ send sí yín, irú size mo fẹ́ send sí yẹn gẹ́lẹ́, òun gangan ni medium tá à ń sọ, tó máa wọlé, tó máa penetrate, tó máa mọ́kọ̀rọ̀kọ gbèkìtì gbàbújá gbàbàdàn dẹ́kọ̀ọ́.
Báwo lẹ ṣe wá ń do?
Gidi nìyẹn, kì í ṣe kó tóbi jù, kì í ṣe kó kéré jù.
Mo fẹ́ wo size yẹn náà, jẹ́ ti send ẹ̀ sí mi. Àwọn báwo lẹ ṣe ń do gan medium yẹn?
Màá send ẹ̀ sí yín sí, màá send ẹ̀.
Àwọn èèyàn kan sọ pé speak for yourself, speaker, speaker, speak for yourself, speaker. Tí yín ni.
Kò sí wàhálà, màá speak for myself, ṣùgbọ́n I'm talking from experience, aunty. I'm talking from experience. So ní títí tí bí tá à ń sọ, ilẹ̀ ọlọ́ràá ló dáa o, ilẹ̀ aṣálẹ̀ kò ìfà àtọkùnrin ò ní iná ò ní padà dùn pé òun rìnrìn àjò yẹn.
So irú medium yẹn tẹ́ ń sọ yẹn, irú medium yẹn, ọ̀nà wo Ẹni sùúrù, irú medium yẹn, ọ̀nà wo lẹ máa ń gbà gbádùn ẹ̀ jù?
ṣùgbọ́n náà tó lọ́ràá, ìwọ obìnrin ara tù ẹ́, ọkùnrin ara tù ú.
Ṣé látẹ̀yìn ni àbí látòkè?
Ah, kò sí tí medium bá wà tán, ẹni tó dẹ̀ ní irinṣẹ́ tó mọ irinṣẹ́ lò, kò síbi téèyàn ò ti lè gbà mọ́kọ̀roko. Lókè ni ẹ lè fẹsẹ̀ kọ́ frame, ẹ lè ṣe, ẹ lè kọ ẹ̀yìn, ẹ lè kọ ẹ̀gbẹ́, ẹ lè ṣe biro, ẹ lè ṣe spoon, ẹ lè ṣe scissors. Kò síbi tí ó gbà wọlé tí ó dùn sister.
Fún medium àbí?
Màá send ẹ̀ sí yín sìn ń ti gbé jáde bẹ́ẹ̀ ni mà.
The number to call is +44 7404851234. That is the number to call. À ń sọ̀rọ̀ lórí òbólómi àti òbò gbígbẹ. Èwo ni ọkùnrin nífẹ̀ẹ́ jù? Ó jọ mí lójú pé àwọn ọkùnrin ò sábà pọ̀ lórí, wọn ò sábà pè lórí show yìí, bóyá nítorí pé new page ni. Then àwọn obìnrin, èwo lẹ like jù? Èmi ò feel wípé ó yẹ obìnrin ló yẹ kó máa sọ̀rọ̀ nípa gbígbẹ àti olómi, torí ọkùnrin nìkan ló mọ nǹkan tí wọ́n fẹ́. Èmi ò rò pé obìnrin ló yẹ kó sọ bọ̀, bóyá obìnrin náà ti experience gbígbẹ àtolómi rí. Hello?
Hello.
Hello, à ń gbọ́dùn yín.
Àǹtí Yínká TNT, wọ́n máa ń gbádùn yín every time.
Ẹ ṣé.
Ẹ má jẹ́ n parọ́ fún yín, òbó olómi ó máa ń dùn gan-an.
Àti ìrèyàn kọ̀ọ̀kan sọ pé gbígbẹ, wọ́n dẹ̀ sọ pé gbígbẹ lórí péjì mi. Kí ló dé tẹ́ fi tí gbé olómi máa ń dùn?
Ah, òbó olómi máa ń dùn gan-an. Mo pàdé obìnrin kan ní time kan. Wow, mi fẹ́ fi obìnrin sílẹ̀ ara because married woman ni. Ìgbà yẹn dẹ̀ rí, èmi ò tí máa rí rárá. A gbádùn ara wa gan, seriously. Mo gbádùn ẹ̀ débi pé ó máa kí n tún bọ́ sórí ẹ̀ báyìí, omi àti máa dà poropò poropò poropò.
Ok, òbó olómi tẹ́ ń sọ yìí, òbó olómi tẹ́ ń sọ yìí, ara ẹ̀ ló máa ń dún pọ̀ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ṣọ̀. Ṣé pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ tó máa ń dún yẹn, kí ló máa ń wà lọ́kàn yín?
Ìyẹn gangan ló máa ń wọ orí, ìyẹn gangan ló máa ń wọ orí. A máa dún lórí brain yẹn. Ṣẹ́gẹ̀ táìmù tó máa ń ṣe pọ̀, tó máa ń ṣe pàpàpàpàpà rẹ̀, gbogbo system àyà gbogbo à ó wà òbólómi Ó wà òkè gan, seriously.
Ẹ ṣé. Hello.
Hello, àǹtí Yínká, ẹ káàsán.
Ẹ káàsán. Ẹhẹ́, àwọn obìnrin ṣe ń pè, àwọn obìnrin ni mo really fẹ́ kó pè dáadáa.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ gbóhùn sókè.
Okay. Àǹtí Yínká, ṣẹ́rí. Ní ìgbà kan, òbò mi tight gan-an. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ program yín yìí, tí mò ń lo àwọn kan, ó tiẹ̀ ní tí bá tẹ́ ọkọ mi, èmi, I'm above 50 and my husband is 60, something like that. Ìgbà yẹn ọkọ mi, tí wọ́n ti fẹ́ bára wa sùn báyìí, ó máa ogun kò tiẹ̀ yé mi. Mo kàn wá wò ó ń jọ kan pé irú ayé wò lélẹ̀, something something like. Nígbà ó kàn díjọ́ kan, mo gbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ program yìí báyìí, tí mo bẹ̀rẹ̀ sí ní Gbọ́ àwọn nǹkan kan tẹ ní ká máa lọ lórí lubricant and something like that. Mo tiẹ̀ wá títí mi ò rí bẹ́ẹ̀ tí wọ́n ní Facebook ń jọ́ kan, mo wá rí ìkan náà tán tún kọ pé a lè lo oyin tí bá ti fẹ́, tá bá ti bá fẹ́ lọ sùn, wẹ́dà èmi àtọkọ mi fẹ́ ní nǹkan tàbí àní nǹkan pọ̀, mo máa lọ wá o, máa rà fọ́rọ́ kan oyin, máa ra fipá bẹ̀rẹ̀. Àǹtí Yínká, ẹ wò, ọkọ mi tó jẹ́ pé ó máa kò kí ń dúró lè, ó ń láìkó obìnrin gan. Ìgbà míì á ní ibi iṣẹ́ lòun sùn, kíní kan á máa rẹ, kò kí ń dúró lé. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní lò, tí mo bẹ̀rẹ̀ sí ní lo gbogbo àwọn style tẹ fún wa yẹn, àǹtí Yínká mẹ́rin, in fact nísìnyí kò lè sùn sọ́fíìsì mọ́ gan. Ṣé ọkọ mi jẹ́ ẹni tó ṣé ń gbọ́ mi ṣáà ń gbá?
Mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín.
Ah, tí bá ti fi tí bá every time mo máa ń wet ni. Ìgbà míì a máa lé mi kiri inú ilé ní ìsìn tó jẹ́ pé ó máa ń sá ni, ó máa ń sá nínú ilé ni nísìnyí. Ah, ẹ wò, àǹtí Yínká, gbogbo olómi yẹn ló dáa jù.
Ok, àwọn ẹnìkan tí ẹ̀ sọ bíbá, ó ní pé ó ní òbó lómi máa ṣe pọ̀ṣán pọ̀ṣán. He speaking in tongue. Hello.
Hello, I am Yínká, ẹ kálẹ́, ẹ kú ètò.
Ẹ kálẹ́, ìyá mi.
Yes ma, topic tẹ mú wá lálẹ́ yìí, very interesting topic ni. Òbólómi òun ló dáa jù. Fún èmi o, okó tó wà medium òun ni best.
Fẹ́yìn.
Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀ rèé o. Láti gbé sẹ́nu, kò ní kún ẹnu jù débi pé tóbi jù lẹ́nu.
ó máa gún yín lọ́nà fún.
Láti pé téèyàn bá fẹ́
Tẹ fẹ́ mú.
So pé ẹ̀hẹ̀n, téèyàn bá fẹ́ mu, kò ní tóbi débi pé apárí máa máa ro yàn. Ìyẹn number one. Number two ni wípé ẹni yẹn, ọkùnrin yẹn, ó máa gbádùn ẹni yẹn, nítorí pé kó tó sọ pé òun wọlé lásán, ìyẹn ti ń dà already tó bá touch ẹ̀ níbi tó yẹ kó touch. Like me o, ẹni tí mò ń fẹ́, tí tó bá ti touch àwọn ibì kan, màá ti máa ṣe wùrùwùrùwùrùwùrù before kó tó wọlé. Tó bá dẹ̀ wọlé, so èmi gan máa gbádùn ẹ̀ pé ó ń wọlé mọ́, a máa feel ẹ̀ dé ọpọlọ mi, òun náà máa feel ẹ̀. So ìgbà tí ẹni yẹn tí ò láyé, tí kò ní time fún mi, wọ́n á ní pé kí n try ẹlòmíì. Ìgbà tí èmi àti ẹni yẹn jọ dé hòtẹ́ẹ̀lì, àti Yínká, mo já padà ni o. Mo láti sọ fẹ́ni pé má bínú, omi ilé ìdókó tó gbé sídi. Ìdí rèé o, ó tóbi débi pé mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀ ní ìgbọ́dọ̀ kú ní bíbá ìlẹ́yìn kan wọ́ mi jáde, kò sọ̀rọ̀. Mo yá sọ fún yẹn, mo ní kó má bínú torí Ọlọ́run, mo fi kúnlẹ̀ gé ni o pé.
Thank you, Olùsọjí Akínwọlé, God bless you. Mo ń gbádùn yín.
Ọmọ láti sọ pé bá mi, bá mi yẹn ní pé bàbá mi jọ torí Ọlọ́run, ìtò gbé kìdí kò lè wọ̀bì kankan bí Ọlọ́run ò ní jẹ́.
Ṣé pé bíbi tó kó yẹn tóbi tó?
Kò like ẹ̀ because ó tó di pé ó dìde lásán, ẹ̀rù ti ń bà mí pé yé, ogun ti dé o. Ìgbà tó tún wá dìde tán, à àti Yínká, mo mọ̀ pé mo fìyà jẹ ń jọ́ náà o. Mo láti fìkúnlẹ̀ gbé pé jọ torí Ọlọ́run.
Ẹ lè dó okó yìí.
tí mò ń pè lórúkọ tẹ́lẹ̀ kí á ní mo ya pè ní daddy.
Kí ló dé? Ṣé tó kó bá tóbi, ẹ ní sùúrù, ṣé ẹ ní nǹkan tẹ́ lè fi pa tó lè, torí kò sí bó kó ṣe lè tóbi tó, tẹ́ bá ti múrin iṣẹ́ ẹ̀ dání, ẹ̀yin tó bá kọ̀ ẹ kọ̀ wà látòkè.
Tí bá sọ pé mi ò lè gbà á, mo ti sọ pé mi ò lè gbà á torí ọkọ mi, ìwọ̀nba tó níyẹn ó tẹ́ mi lọ́rùn.
No.
Nígbà tí ó dẹ̀ ti lọ tiẹ̀, ẹni tí mo dẹ̀ rí, ó ṣe ló dàbẹ̀ pé ṣe ni ọkọ mi tẹ́lẹ̀ ṣe ló fi sí lára. Ṣùgbọ́n nígbà tí ẹni yẹn ò ní táì fún mi, wọ́n ní pé kí lọ bẹ̀bẹ̀ kú bẹ̀, ṣùgbọ́n ó fẹ́rẹ́gẹ padà. Àtijọ́ yẹn, ẹ bá gbọ́ kéèyàn mú reverse sọ pé tẹ bá fọwọ́ tọ́ ìgbín lórí ọjọ́ ṣe ló máa kó wọlé. Mo ṣe kó wọlé pé yíyẹ kò jọ eléyìí, mi ò lè gbà lẹ́yìn kó gbẹ̀mí mi, kò sọ̀rọ̀. Tó torí ẹ lòmíì náà ó like tó tóbi.
Ok, ẹni sùúrù, medium tẹ́ ń sọ yẹn, medium tẹ́ ń sọ yẹn, ṣé ẹ ń sọ pé tó kó bá tóbi, ẹ tẹ́ bá mú párí máa máa dùn yín ni? Ṣé mímu okó pẹ̀lú títóbi, ṣé ó ní nǹkan kan ṣe pọ̀ tó yẹ pé párí máa máa dùn yín tẹ́ bá mú okó tó tóbi?
Bẹ́ẹ̀ ni, Because ẹ mọ̀ pé tẹ bá sọ pé ẹ mọ̀ pé á ti dìde, á ti ràn tán, á ti ràn. Tó ibi tẹ ti sọ pé ẹ ti mú sókè mú sílẹ̀, ó máa rùn tán ni. Tó bá dẹ̀ ràn tán, ẹni tó pé ó tóbi, ó gùn, so definitely gbogbo ọ̀nà fún yín ó máa dín. So báwo lẹ ṣe wá fẹ́ enjoy ẹ̀? But ẹ mọ̀ pé láti tip yẹn lẹ máa ti gbé fọwọ́ gbé dání, lẹ máa bẹ̀rẹ̀ sí máa ṣe roll, ìtẹ́ máa fẹ́ roll lókè ẹ̀.
Ẹ bọ̀ tẹ́ bá mú okó, ẹ ní sùúrù mà, bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ bá mú okó, níbo ló máa ń dé nínú ẹnu yín?
Níbo lẹ máa ń target gan tẹ bá mu okó?
Bí mo máa ń tẹ̀, because èmi ní tèmi ò mi sọ tẹlòmíì o, màá tip ẹ̀ láti orí yẹn débi tí line wà yẹn.
Níbo ni line wà?
Line oko, ṣe mọ̀ pé line oko ní line.
Tó jẹ́ níbi àárín tó èyí tó so ẹpọ̀n mọ́ ibi line ẹpọ̀n yẹn.
Oh, ẹ mọ̀ pé okó ní adé lórí. Ẹ mọ̀ pé láfta yẹn, tẹ bá sọ pé ẹ gbé wá sísàlẹ̀, ó ní line tó tó di kí máa dé sàlẹ̀ tán.
Ẹ but ẹ nídìí láti mú okó débẹ̀ yẹn.
Ẹ ń dìfẹ́ mi mọ bí mo ṣe lè sọ Yorùbá ẹ̀ pé suck ẹ̀, tẹ bá sọ pé ẹ suck ẹ̀ pé ó lọ kàn yín ní ibi kọjá eyín yín lókè.
Ó níbi erin, níbo ni ó máa ń kàn lẹ́nu yín tẹ́ bá mu okó?
Ẹ ṣáà mọ ibi erìgì, ẹ ṣáà mọ ibi tó ń pè lérìgì.
Ṣé bẹ́ẹ̀ ló máa ń kàn lẹ́nu yín?
So èmi ò ní jẹ́ kó kan gbogbo bẹ̀ yẹn. Máa gbé sí orí àárín méjì. Ibi ìláìní yẹn, máa kọjá ẹ̀ díẹ̀. So because bí mo ṣe ń ṣe ni mo máa ti máa wojú ẹni tí mò ń bá ṣe.
Bó ṣe ń fìlẹ̀.
So tó bá yẹ pé bó ṣe ń fi ilẹ̀ ni mo máa wojú ẹ̀. But tí bá wojú ẹ̀, tí bá ti ní pé ó dàbẹ̀ pé kò fẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ pé ìgbà míì tẹ́ bá ṣe kinní tó bá dùn mẹ́yìn méjèèjì. So ibì kan wà ń bẹ̀ tẹ́ kàn máa bite little bit pam. Ó gan ó máa fi side dùn yìí. Lẹ́yìn the same thing, obìnrin náà nìyẹn pé tó bá yẹ pé òun náà ó ń lá òbò. Ẹ mọ̀ pé ibì kan wà bẹ́ẹ̀ tó bá kàn tap ẹ̀, ara yín máa kó gìrì. So kẹ́mọ̀ tí èèyàn bá tó bá yẹ pé ó lọ ń kan ọ̀nà fún lọ́hùn, gbogbo parí, gbogbo igun ibi ẹyin ìbáwọ̀ lọ́ ṣe máa ń pè bẹ̀rẹ̀, ó máa dùn yàn ni.
Ẹ but ẹ ní but ẹ nídìí kí but ẹ nídìí kókó kan ọ̀nà fún yín náà tẹ́ bá mu okó náà.
Òun náà ni mò ń sọ bẹ́ẹ̀, tó bá tóbi jù, ó máa kan gbogbo bẹ̀ yẹn lè
Kò lè kàn, tó bá tóbi jù kò lè kàn. Ìyá mi, kò sí kókó lọ.
Ẹ mọ̀ pé ìyá mi, tí ọkùnrin tó bá nà tán, irú tí mo sọ fún yín yẹn, tó bá nà tán, àfàmọ́ kọ́ má gbé mi.
Ẹ wò Ṣé ẹ rí mi? Ká sọ pé okó leléyìí, eléyìí ni typical example okó rèé, orí okó rèé, orí okó leléyìí, ìwò tó wà lórí ẹ̀ leléyìí, orí okó leléyìí, line okó leléyìí níbí. Gbogbo nǹkan tẹ́ need ní ẹnu yín, gbogbo nǹkan, kò sí bó kó ṣe lè tóbi tó, tí bá su ẹnu mi dé ibi báyìí sí, ẹnu mi á ka. Gbogbo nǹkan tẹ́ need ojú láti bí lọ àti bí ó tán. Gbogbo nǹkan tẹ́ need nìyẹn. Tẹ́ bá ti kọjá line tó so orí okó mọ́ ara tó kù okó yẹn, ẹ need ju half ẹ lọ, ẹ nídìí ju half ẹ lọ kó wẹnu yín. Tẹ́ bá wá fẹ́ láì yòókù, ẹ máa gbé ẹnu kúrò lórí ẹ̀ pátápátá, ẹ máa wá la láti ìsàlẹ̀ dókè ni. Bọ̀ yí pé ẹ wá rí okó bo ẹnu dé ìsàlẹ̀, ìkọjá àyè nìyẹn. Òun ló máa fi máa gún yín lọ́nà fún tó máa rẹ̀ pé èèyàn fẹ́.
Pé àwọn ọkùnrin míì wà lèmi sọ fún yín, ṣe mọ̀ pé tó bá ti bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ni ó máa ràn mọ́ yín lẹ́nu.
Ẹ nà bò sí bó ṣe lè ràn mọ́ yín lẹ́nu ẹ, ibi tẹ́ nídìí rèé, ibi ni ó tán.
Bó ṣe ń fìlì ẹ̀ yẹn lọ́ máa ṣe sọ pé àwọn fẹ́ rún mọ́ òun. Bó bẹ́ẹ̀ ṣe ń try láti mú ẹnu yín fẹ́ ti jáde pé kì í ṣe gbogbo ẹ̀ ló máa wọlé, ibi orí yẹn ni mo need. Àti débi ibi line yẹn, kó tó débi line yẹn ni mo need. Ṣùgbọ́n táwọn bá nà tán, ṣé mọ̀ pé bọ́ọ̀lù ṣe ń fìlì ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá tó stage yẹn, ṣé mọ̀ pé nìyẹn ó máa pé ẹni yẹn tó ń ṣe kí níbi pé kò gbó gbogbo ẹ̀sẹ̀ náà àti tiwóró tiwóró ọ̀tẹ̀ yìí à nídìí pẹ̀lú pé tiwóró tiwóró, ẹnu tip yẹn lèèyàn nídìí. Àtìgbà tó bá dẹ̀ pé ó dẹ̀ fẹ́ la ló máa gbẹ́nu jáde pátápátá, tó máa wá fẹnu la láti òkè débi gbogbo wóró pọ̀n ẹ̀. So but láì jẹ́ ìyẹn, wàhálà, nítorí ẹ̀ mo yọ pé mo ẹ bá gbọ́ pé mo fẹ́rẹ́ ge, mo láti sọ fẹ́ pé má bínú o, jọ̀ọ́, torí Ọlọ́run mo fi bẹ̀.
Ó wá palẹ̀ mọ́ okó ẹ̀ ńlẹ̀.
Ẹ bá gbọ́ block line, delete the line. That's what I do.
So ẹ wá do níjọ́ yẹn, ẹ̀dẹ̀ do mọ́ rárá, ẹ tí ẹ lè kó kékeré experiment.
Níbo ẹ mọ̀ à, èmi mi ń ṣe kọjá, èmi lè délé kí wọ́n máa gàgírìn òjò rárá, àbí kí wọ́n máa ṣe kíní kí gbogbo bẹ̀rẹ̀ kó ti scatter. Oko tẹ́ pé èèyàn máa dó tó máa kan wúńbù ẹ̀ kéèyàn oko òjò o, tí o lè sọ ọ, ẹlòmíì lè láìkí ẹ o, but for me o, kò jọ rárá. Mo láti sọ pé ẹ má bínú sá o, èmi ò ní lè ṣe léyìí o, kí a padà sọ́dọ̀ àgbo jẹ́gẹ́dẹ́ mi.
Ok, ẹ ṣé mà, ẹ ṣeun.
The number to call is +44 7404851234. Gbogbo yín náà sọ pé seriously pé òbò olómi òun ló best jù bọ̀. Kí ló wá dé tí ẹ̀yin ọkùnrin míì fi máa ń complain, tẹ́ fi máa ń ní pọ̀chọ̀pọ̀chọ̀ yẹn pé ó irritate yín? Ìmí inú yá tiẹ̀ sọ wípé pọ̀chọ̀pọ̀chọ̀ yẹn pé ó mì pé wọ́n ti dó ọmọ, wọ́n ti dó obìnrin yẹn pa, obìnrin yẹn ti ṣèranù, nítorí òbò olómi kò lè ṣe kó má dún pọ̀chọ̀pọ̀chọ̀. Òbò olómi ò lè ṣe kó má dún pọ̀tọ̀pọ̀tọ̀pọ̀tọ̀, kò lè ṣe. So ṣé kó lómi jù ni àbí kó rọra lómi ní fẹ́rẹ́fẹ́? Ẹlòmíì àti ẹ̀ lóun mú handkerchief, òun nu omi yẹn dànù. Ní orí péjì mi láàárọ̀ yìí, àwọn tó sọ̀rọ̀ jù ń bẹ̀, wọ́n sọ pé òbò gbígbẹ òun làwọn like jù. Kí ló wà nínú òbò? Àti rẹni tó like òbò gbígbẹ, àti rẹni tó ṣàlàyé òbò gbígbẹ fún wa o. Kí ló wà nínú òbò gbígbẹ tí wọ́n fi nífẹ̀ẹ́ òbò gbígbẹ? Ẹ má bínú, unfortunately, ìwọ tó pè yẹn, mo ti block ẹ. Mi like kéèyàn máa disturb mi, ó disturb mi, mo ṣe block ẹ, but jẹ́ kí n wo bóyá mo lè pè é padà. Èmi ni mo block ẹ. Once you call me, mo dẹ̀ notice pé o kò pè mí ṣeré ni ìgbà ìfẹ́wé. Give me star. Mo ò ráwọn èèyàn kankan tó fún mi ní star mo. What's going on? I'm gonna end this show.
To copy this tune, press 1.
Hello.
Ẹ ti ká ẹ kúrò lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ ra màá kú program.
Yes sir.
Àbẹ ti ṣe tán ni.
Mi ò ṣetán, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni.
Ok ma, nípa ti òbò olómi tẹ́ sọ àti eléyìí tí olómi.
Thank you, Gigo Poji. God bless you. Yeah. Mo ń gbádùn yín.
Ṣe rí eléyìí tó lómi yẹn mà? Eléyìí tó lómi yẹn, tí adùn tó wà ń bẹ̀ ni pé tí ó bá bá olóko ńlá pàdé, èèyàn tó lóko ńlá yẹn
Mọ́ńṣà Salami, God bless you.
Wọ́n máa gbádùn ara wọn. But tó bá ti jẹ́ pé olóko kékeré ló bá olóbò ńlá pàdé, olómi pàdé, wọn ò lè enjoy ara wọn mà.
Tó bá jẹ́, ah, á dáa fún yín o. Ẹ ṣáà wò, ẹ explain ẹ fún wa. Ẹ ṣe ẹnìkan ṣe ń sọ nǹkan tó make sense látàárọ̀.
Wọn lè enjoy ara wọn torí ìdí tí wọn lè jẹ́ enjoy ara wọn ni pé nígbà tó jẹ́ tó lómi yẹn, tí ìkan kíní ẹ̀ dẹ̀ kéré sí, kò lè, wọn lè gbádùn ara wọn. But tó wáyé pé tó tóbi ni.
Kí ni experience ẹ ní sùúrù sà, kí ni experience ti yín personally? Ṣé ẹ oko yín, ṣé olómi lẹ gbádùn àbò ní gbígbẹ?
Ah, tó ní gbígbẹ mo láìkè o.
Torí pé oko yín ò tóbi púpọ̀. Ṣé tí wá pàdé o?
Medium ni.
Ṣé tí wá pàdé òbò olómi rí tí ẹ gbádùn?
Ah, mo bá ẹ̀kọ́ pàdé lánàá.
Lánàá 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 yìí lẹ́dọ́kàn.
Lánàá yìí.
Báwo lẹ ṣe wá, báwo ló ṣe jẹ ẹ?
Tó kí nìkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó wá dé stage kan, òun gbọ́ mo wá òkè pé bí àwọn èèyàn fúnra ẹ̀ ní wàhálà. Kí nìkan tó mo wá ṣe ni pé mo kọ́ fi, ó ní kí bá ń fọwọ́ sí ojú ẹ̀, mo bá fi ọwọ́ sí, mo fẹ́ kó dàní ara náà. So ìgbà tí èmi fún mi dẹ̀ wá wọlé nínú movement yẹn, wọ́n á rí pé òun tí ọ̀rẹ́ ìgbà táwa yìí wá bẹ̀rẹ̀, ó wá dry. Ṣọ́ọ̀mù yìí mà ó ṣe wá dry yẹn, ìgbà ìgbọ̀n lòun fẹ́ ìgbọ́n tó wá, ìgbà ìgbọ̀n lòun fún ẹ̀gbọ́n tó ẹ̀gbọ́n ẹ̀.
Ok, olómi yẹn, báwo lẹ ṣe kọ́kọ́ regret pé ó da omi nígbà tẹ wọlé? Báwo lẹ ṣe feel? Ẹ feel pé ó fẹ́?
Bẹ́ẹ̀ ìgbà tí wọ́n kọ́ wọlé tó bó ṣe ṣe tó àti bí àwọn bí kan máa àbí ó mi ò mọ mo ṣe lè sọ àbí.
Ẹ feel ẹ.
Ó tẹ̀ ń mi ò láìkẹ̀ bí àwọn pé bí ìkan já sómi ṣá.
Ó já sómi, ó já express tó ló ti omi yẹn jẹ́ kó ṣe pọ̀tọ̀pọ̀tọ̀, ó kàn ń lọ ni.
Ẹ ò ẹgẹ tẹ. So bàtọ́ lè ní kí bá fọwọ́ sójú ẹ̀, mi fọwọ́ sójú ẹ̀, tó òun náà dáadáa. So bàtà máa bẹ̀rẹ̀, the next bí 20 minutes, ó wọ́ dry. So bóyá ti dry, ó dẹ̀ ráyè ó òun gbọ́ fún
Ìgbà tó dry yẹn lẹ́yìn wá gbádùn ẹ̀.
Bó ṣe rí yẹn bẹ́ẹ̀.
Ìgbà tó dry lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ wá gbádùn ẹ̀. Ẹ ṣe. The number to call is +44 7404851234. Ara àwọn nǹkan tí mo fẹ́ gbọ́ ni máa yẹn sọ pé tí mo fìpó lè ṣẹlẹ̀ wípé ẹni tí okó ẹ̀ bá tóbi, ó lè like olómi, bọ́ ẹni tí okó ẹ̀ ò bá sábà tóbi.
Àǹtí Yínká, ẹ kú iṣẹ́ Olúwa. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́.
Ẹ go straight to the point, ẹ fàdúrà yẹn lẹ̀.
Kristi ó sì máa tẹ̀ yín síwájú. Ẹ ó yè, ẹ ó dẹ̀ yege. Mo fi àsìkò yìí kí yín. Mo gbàgbọ́ pé tí Ọlọ́run bá kọ́, èmi pẹ̀lú yín àá sì ríra ní ọjọ́ kan.
Torí pé jọ́ tí mo bá ti ń rí yín báyìí, tí mo fojú kàn yín, Màá wá fi oyè kún oyè yín, orúkọ kún orúkọ yín.
Story tó touch heart leléyìí.
Màá sọ yín di evangelist ní ọjọ́ náà. Evangelist Yinka TNT lẹ máa jẹ́.
Àkíkà.
Látàntorí pé ẹ̀mí Ọlọ́run ti lò yín fún ọ̀pọ̀lọpọ̀ ìdílé ní ìwádìí àti ìfẹ̀mídarí lórí prógráàmù yín. Ọlọ́run rán yín níṣẹ́ gan. Ọlọ́run rán yín níṣẹ́. In fact, God will be with you. It is well with you. It shall be well with you in Jesus' name.
Wọ́n sì máa sọ̀rọ̀. Ṣe ti rí nǹkan tí mi ṣe kí n gbé kọ̀?
Kristi ó ràn yín lọ́wọ́.
Wọ́n sì máa sọ̀rọ̀ o.
Ní àìbòpò lọlé olóró. Ṣe bí òwe Yorùbá kan ló ní ìpàkọ́ onípàkọ́ láàrí tẹni ẹlẹ́ni ní rí tẹni, ẹni ẹlẹ́ni ní rí tẹni.
Bẹ́ẹ̀ ni.
Òun ló bí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, ọ̀rọ̀ ara mi gangan.
Kẹ́mi Òjò bá rọ̀.
Orúkọ mi ni Reverend Prophet. Ọlọ́run gangan ni ò dùn, inú ilé wa ò dùn, ayọ̀ ò tó nǹkan nú rẹ kò sí.
Ṣé ń gbọ́ pásítọ̀ nìyẹn o?
Ayọ̀ ò tó nǹkan nú rẹ, àfi bájú àfi bámọ́, iṣó inú ẹ̀kú, òwe àwọn Yorùbá ni tí à ń rún mọ́ra ni nípa marital life. So I'm seeking for your help, Sister Yinka. I'm seeking for your help. Most of time, mo máa ń wà pẹ̀lú yín tó bá ń ṣe program. Tẹ́ bá wà lórí program, mo máa ń wà pẹ̀lú yín most of time. So mo máa ń comment, mi kàn fi gbogbo ara comment sọ̀rọ̀ because I'm a public person. So àwọn èèyàn mọ̀ mí gan, wọ́n mọ̀ mí gan gan. One day, ẹ̀ ń ṣe program kan lọ́wọ́, bí mo ṣe comment pé "You are right, you are right" tí mo wí yẹn, ó lé ní 300 èèyàn tó pè mí lábẹ́ aṣọ pé, "Daddy, ah, àwọn ọmọ pé ẹ̀ máa ń gbọ́ program yìí." Mo ní yes, ìdánilẹ́kọ̀ọ́ lẹ́nìyàn ń fún wa. So ìdánilẹ́kọ̀ọ́ ló ń fún yín, as you know, gẹ́gẹ́ bí ohun tèmi náà máa ń fún yín, but part of it làwọn náà ń fún yín yẹn. So gbogbo bí gbogbo táwọn ò lè sọ̀rọ̀ dé ń làwọn ń sọ ọ́ dé yẹn.
Come go straight to the point.
Ìdí nìyí tí mo fi sọ fún yín pé any day, anytime tí Ọlọ́run bá ní ká fojú kanra, pẹ̀lú àṣẹ àti agbára tí Ọlọ́run fún mi, màá fi àmì òróró evangelist worldwide yàn yín pẹ̀lú certificate ẹ̀ ní ọjọ́ náà.
Àmín.
It is well. Ọlọ́run má kọ àtúnrè wa.
Àṣẹ o, Olódùmarè.
Àǹtí Yínká, mo nílò ìyàwó o, mo nílò ìyàwó, Àǹtí Yínká, bọ́ mi ò fẹ́ sí Nàìjíríà. Nàìjíríà ni mo wà, mo wà ní Nàìjíríà. So mo wà ní Nàìjíríà ní Èkìtì State, car dealer ni mí. So anywhere àbí tó bá wà, I can.
Ẹ jẹ́ ká, the number to call is +44 7404851234. Mo mọ̀ pé a lot of àwọn èèyàn ló ń go through wàhálà nínú ilé wọn. I'm telling you, tẹ́ bá rí rate tí àwọn pastors fi ń pè mí, tẹ́ bá rí rate tí àwọn evangelist fi ń pè mí, nígbà míì máa wora mi, màá ní, "Ìwọ Ọlọ́run, kí ni mí? Kí ni mo já mọ́? Má má jẹ́ kẹ́mi gbéraga àti ẹ̀mí ìjọra ẹni lójú kó bà lé mi o." Mo lè kanra bẹ̀ kò mí pé mo gbéraga, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run kọ agbéraga, ó gégùn fún wọn, kò fẹ́ràn agbéraga. So mo lè máa kanra nígbà míì tí ó bá ti rẹ̀ mí, ṣùgbọ́n ẹ má ní mo gbéraga, torí pé mo mọ̀ pé Ọlọ́run ò ní inú dídùn sí agbéraga. A lot ló ń ṣẹlẹ̀ nínú ilé bẹ́ẹ̀. Àwọn pastors àtàwọn òjíṣẹ́ Ọlọ́run ló ń jìyà jù. Ní tìtọ́ dẹ̀ ṣe ń jìyà jù ni wípé àwọn nǹkan tí àwọn tí wọn ò pera wọn, tí wọn kì í jòjíṣẹ́ Ọlọ́run, àwọn opportunities táwọn lè lò freely tí èèyàn kankan ò ní ranjú mọ́ wọn, táwọn òjíṣẹ́ Ọlọ́run bá ṣe ẹ, àwọn èèyàn máa sọ wọ́n lẹ́nu. Ẹ ti wá gbàgbé pé èèyàn ló wà lára òjíṣẹ́ Ọlọ́run. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ló yẹ kó máa gbádùn jù.
Comment ça va? Tout va bien, la famille, la santé, aujourd'hui, c'est bien passé comme on va dire. Ça va.
Bọ́ àwọn ló ń jìyà jù. Tẹ bá rí rate Tí àwọn èèyàn máa fi ń pè mí, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn pastors, ah, tẹ bá rí rate tí wọ́n fi ń pè mí, tẹ bá rí rate nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn pastors, nínú ilé àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ máa bá wọn káàánú ní nǹkan tí ojú wọn ń rí, tó dẹ̀ jẹ́ wípé nígbà míì wọ́n á fẹ́ ṣe gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ṣùgbọ́n ẹ̀rù á máa bà wọ́n, ìyà dẹ̀ ń jẹ wọ́n. Ẹgbọ́n nǹkan tẹ́lẹ̀ yìí sọ, ó ní kò sáyọ̀ nínú ìgbéyàwó òun. Wọ́n á dẹ̀ pẹ̀lú ẹ̀ náà nínú ẹkún, ọ̀pọ̀lọpọ̀ wọn á lọ sínú church. Àwọn gangan ìbànújẹ́ wà nínú ọkàn wọn, àwọn gangan ò ní ìdùnnú. Wọ́n á dẹ̀ lọ máa fún àwọn ọmọ church ní dùnnú, wọ́n á lọ máa ṣe make believe, just like bí mo ṣe sọ fún yín pé ńgbà tí mò ń fly, pé èmi gangan fúnra mi, I was hopeless on a particular flight. I was hopeless, but I was giving àwọn tó wà lórí flight yẹn ní hope. Hello?
Hello, ma.
Yeah.
Hello, ma.
Hello, mo ń gbọ́.
Ẹ kúrò, ẹ kúrò ẹ ma.
Yeah.
Ẹ mo rí tí pásítọ̀ kan kọ́ ń sìn, so mo fẹ́ share experience mi pẹ̀lú pásítọ̀ pẹ̀lú yín.
Okay.
Ó ní pásítọ̀ kan tí mò ń, so this pastor, ilé ò jìnnà sílé mi ṣábí second street sílé mi ni. Ṣe I understand ma? Àgbàlagbà ni. But mi kò mọ̀ pé ìyàwó ẹ̀ mọ̀ pé mi àti pásítọ̀ yẹn ń date. Sọjọ́ tí pásítọ̀ yẹn fẹ́ wá sọ́dọ̀ mi, pásítọ̀ yẹn wá gbéyàwó ẹ̀ dání, ó dà kan lọ síbi kan ṣá, gbéyàwó ẹ̀ dání, ó dẹ̀ yà sọ́dọ̀ mi, ó wá sọ pé kí n jáde. So bí mo ṣe rí woman yẹn, I was like, kí ló ń ṣe gbé mọ́mì wá? And he was like, ah, mọ́mì mọ̀ ẹ̀, mọ́mì wá ti máa ń sọ fún yín lélẹ́yìí. So I was like, ah ah, kí ló ṣẹlẹ̀ náà? So bí wọ́n ṣe lọ ṣá, máa yẹn padà wá sọ́dọ̀ mi. Wọ́n béèrè lọ́wọ́ máa yẹn pé kí ló ṣẹlẹ̀ tó ṣe gbéyàwó ẹ̀ wá, pé ṣé máa yẹn mọ̀ pé, ṣé woman yẹn mọ̀ pé èmi àti wọn fẹ́ra ni? And it was like, wọ́n mọ̀ náà, gbà tí wọ́n dẹ̀ lè fún àwọn ní nǹkan táwọn fẹ́. Wọ́n ṣàdẹ̀ máa fà àwọn sílẹ̀ káwọn ṣe nǹkan táwọn fẹ́, ṣé I understand? So àtìgbà yẹn ẹ̀rù máa ń bá mi tí woman yẹn bá ń drive kọjá bí báyìí, ó máa máa kí mi, á tó mi wá ṣe wá pa. I be like, mi ò understand o. Kí ni ẹ̀dẹ̀ ń bá mi lẹ́rù? Àtìgbà yẹn ni mo ti avoid pastor yẹn, mi mọ̀ nǹkan tí mo lè ṣe mà.
Oh, okay. Ṣé wo àti pásítọ̀ yẹn ẹ sì ń dóra yín nísìn?
Bẹ́ẹ̀ ni o.
Okay, ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé ń dóra yín torí ó gbé ìyàwó ẹ̀ wá sọ́dọ̀ yín, sọ́dọ̀ ẹ̀.
Ìyàwó ẹ̀ mọ̀.
Ṣé ìyàwó ẹ̀ ti dàgbà ni?
Ó sọ pé òun sọ fún ìyàwó òun.
Ṣé ìyàwó ẹ̀ ti dàgbà ni? Ó wá gbé ìyàwó ẹ̀ wá sọ́dọ̀ ìyàwó.
Ìyàwó ẹ̀ máa wà ní gbéyàwó ẹ̀ wá sọ́dọ̀ mi o.
Má jẹ́ kó dó ẹ mọ́.
Ẹ̀rù bá.
Má jẹ́ kó dó ẹ mọ́. Torí nígbà míì, ẹ̀yin èèyàn lè dá sí o, ẹ dá sí. Reason tí mo ṣe ní kó má jẹ́ kó dó ẹ mọ́ ni wípé nígbà míì tí wọ́n bá fẹ́ ṣe obìnrin ní ṣùtá, ọkọ àtìyàwó lè jọ pawọ́pọ̀ kó bà tobìnrin kan jẹ́, especially tó bá jẹ́ obìnrin tí wọ́n ń lò spiritually, because òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Nígbà tó gbé ìyàwó ẹ̀ sínú mọ́tò lọ sí ọ̀dọ̀ obìnrin tó ń dó, tíyàwó ẹ̀ dẹ̀ tún kí ẹ, tó tún dárúkọ ẹ, tó dẹ̀ tún sọ fún ẹ pé ìyàwó ẹ̀ ń mọ̀, wọ́n lè fẹ́ lò ẹ́, kó jẹ́ pé tọkọ àtìyàwó wọn ló jọ pawọ́pọ̀ náà jọ mọ̀ pé wọ́n fẹ́ lò ẹ́.
Okay.
Yes.
Okay, ma.
Yes.
Okay.
Àbí ìyàwó ẹ̀ ti darúgbó? Ṣó sọ fún ẹ pé ìyàwó òun sick?
No, ìyàwó ẹ̀ ò sick o.
Ṣé ìyàwó ẹ̀ ti darúgbó?
Wọn ò tí darúgbó bí
Ok, ó wá sọ wípé ìyàwó òun mọ̀ pé nítorí pé ìyàwó òun ò lè fóun ní nǹkan tó ń fẹ́, má jẹ́ kó lọ fi nǹkan ara ẹ máa ṣe àfàrò.
Okay.
Má jẹ́ kó dùn ẹ mọ́, má jẹ́ kó máa fi kó lọ lù ẹ́ máa fi ṣe àfàrò, because ìyàwó ẹ̀ àtòun wọn lè jọ mọ̀ láti jọ lù ẹ́. Otherwise, kò sí bí obìnrin náà ṣe lè ya wèrè tó tó máa wá ní o wá gbé sínú mọ́tò, ó gbé lọ sọ́dọ̀ obìnrin tó ń dó, ó dẹ̀ tún wá acknowledge pé ó mọ̀ pé òun ẹjọ́ ń dóra yín. Kò sí bóbìnrin náà ṣe lè nice tó, wọ́n jọ fẹ́ jọ pawọ́pọ̀ bá yí ẹ̀ jẹ́ ni. Má jẹ́ kó dó ẹ mọ́, má ní anything ṣe pẹ̀lú ẹ̀ mọ́.
Okay, ma. Màá ṣe ma.
Kò sí bó ṣe fẹ́ ṣe, má jẹ́ kó dó ẹ mọ́ ni, torí tó bá tì ń gbà kó máa dó ẹ, ìgbà tó máa tí ayé ẹ̀ máa fi bàjẹ́ sí wọn lọ́wọ́. Àmín, àmín. Ìgbà tí ayé ẹ̀ máa fi bàjẹ́ sí wọn lọ́wọ́, o ò ní mọ̀. Èmi mọ̀ pé àwọn ojú àwọn pastors ń rí.
Èmi mọ̀ pé àwọn pásítọ̀ ojú wọn ń rí, mo mọ̀ pé wọ́n ń go through a lot. Mo dẹ̀ mọ̀ pé society ló padà fi ìyà jẹ pásítọ̀, torí wípé ẹ̀rù á máa bà wọ́n, nǹkan tí wọ́n fẹ́ ṣe wọn ò ní lè ṣe, wọ́n á máa wò pé kí làwọn èèyàn máa sọ, kí ni society máa sọ. Nǹkan tó ń fìyà jẹ pásítọ̀ nìyẹn. But kò bá, excuse me, kò bá dára, kò bá sàn kí àwa, kí society ká mú ojú kúrò. Yeah, both them have a plan. That is the truth. It's common sense. It's sense. Èèyàn láti ronú outside the box. Nígbà tó ń bọ̀ nílé mi, tó gbéyàwó ẹ̀ dání, tíyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé mi àti ẹ̀ ń dóra wa, ẹ fẹ́ lò mí ni now. Ẹ fẹ́ lò mí ni. Tí ò ń ṣe pé bóyá ìyàwó ẹ̀ fọ́ lójú, tí kò ṣe pé bóyá ẹ̀ rọ́mọ bí mo fẹ́ ṣe surrogate fún yín, tí kò ṣe pé bóyá mo fẹ́ bímọ fún yín tẹ́ máa gbà, but òun gbé ìyàwó ẹ̀ wá sọ́dọ̀ mi, ó dẹ̀ mọ̀ there must be something to it. Tó o bá ṣọ́ra, wọ́n máa fi ẹ́ ṣe ètùtù ni, ètùtù afàrò ní church, ìwọ náà máa fi ṣe. The number to call is +44 7404851234. Before I round off this program, I know it's a new page and a ní èèyàn tó pọ̀, but bá ṣe máa máa ṣe díẹ̀ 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 lélẹ̀, bá ṣe máa máa ṣe rèé. I wonder why people are not giving me stars. You should be able to, you should give me stars. Otherwise, me, God bless your insight, Sister Yinka. You said it all. That lady has been used. They are confidence in what they do. Of course. Wọ́n tiẹ̀ lè ti lò gan. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, 100%. You're right. You are very correct. 100%. Because I see no reason why a pastor would drive the girlfriend, I mean the wife to the girlfriend's house. Ó yẹ kẹ́yìn náà mọ̀. There are things that we don't even need a soothsayer. We don't need a prophetess or a prophet to tell us. We don't need anyone. We should use our, nígbà míì a máa ẹni láti jẹ́ ká lo sense. I need anybody. The number to call is +44 7404851234. Mo mọ̀ọ́mọ̀ wá ṣe show yìí lórí bíbá yìí ni for people to encourage me by giving me stars. What is this? Oh, okay. To encourage people for giving me, encourage people to give me stars on this particular program. Lafunki, God bless you on this particular program. So if you want to ask any question or you want to share your experience with me or with us on this platform, this is the time to call, because I'm going to round off this program now and we'll call it a day. The number to call is +44 7404851234. +4474. Hey, Betty Doherty, thank you so much for pinning, for typing that in. God bless you. +44 7404851234 is the number to call to share your experience, and is the number to call to ask any question you want to ask, because I'm not going to attend to anybody after this show. I'm going straight to relax, to sleep, to rest, and to speak with my darling after this show. So the number to call is +44 7404851234. Olómi àbí gbígbẹ, títínrín, gígùn, sísanra, èwo ni ẹ fẹ́ràn jù? Òjó Fẹ́mi, God bless you. God bless you. I really do appreciate you. God bless you. I really appreciate you. God bless you. Thank you so much. The number to call is +44 7404851234. Or should I go? The number is correct. I know a lot of people will be trying me. Ṣé kí n máa lọ ni? Hello?
Hello.
Yeah?
Hello.
Hello, yeah?
Hello.
Ibi tó wà tó jẹ́ pé ìlú ọ̀run ni tó máa ń já owó bíi kíní, because you called me two times and n kò ní pé kí n return call yẹn because o ti ń struggle láti pè mí. What happened?
Hello?
Yes.
Ah, yeah.
Mo ti pè tẹ́lẹ̀, mo kàn tún fẹ́ chip nǹkan kan ní ṣe bẹ́ẹ̀ rí tí olómi yẹn, Òbó ọlọ́ràá.
Olúbáyọ̀ Múradùn, God bless you. Eh?
Nǹkan tí mo rí nínú ẹ̀ ni pé mostly obìnrin tó bá ní fùrọ̀ gidi, tó bá wá ṣe, mi fẹ́ dárúkọ ẹ̀ lóyìnbó, tó bá wà lórí ọkùnrin, kò ní kọjú sí o, ó máa reverse. Ṣóyè yín? So, àwọn tó wà lórí ètò máa understand nǹkan tí mo mean. Ṣẹ́ni bó ṣe ń peṣẹ́ fún ọkùnrin yẹn, tọkùnrin yẹn ń wò, tó ń wo bí iṣẹ́ yẹn ṣe ń lọ, tó dẹ̀ gbogbo omi yẹn, gbogbo cream yẹn ṣe ń ṣe sí ọkọ yẹn.
Because omi yẹn
Ṣe understand? Ó máa ń trigger brain ọkùnrin.
Ẹ bọ̀ ó máa kọ inú sí, ó máa kọ̀ dí sẹ́nu ọkùnrin yẹn nìyẹn.
Ọkùnrin tó bá jẹ́ pé first time tó máa dórú òbò yẹn nìyẹn, Ẹ má jẹ́ ń tàn yín, ọkùnrin yẹn máa wá kiri ni láti tún padà tó.
Ọkùnrin yẹn máa
Ó máa wá ṣe bẹ́ẹ̀ yóò bò, ó máa wá obìnrin yẹn kiri láti tún padà tó ni. Because cream yẹn, bó ṣe máa ṣe, bó ṣe máa ṣe, bó ṣe máa wet lórí ẹ̀gbọ́n ẹ̀.
Tosin Debbie.
Ẹ mọ̀ pé ó kẹ̀yìn sọ́kùnrin yẹn ni, ọkùnrin yẹn dùbúlẹ̀, ó wá dó lórí ọkùnrin yẹn, ó wá reverse, kò ní jẹ́ normal cow, ó wá reverse.
Of course, that is the best the best position nìyẹn.
So bó ṣe ń wò ó, bí iṣẹ́ yẹn ṣe á dẹ̀ jẹ́ obìnrin tó most obìnrin tó bá ní fùrọ̀. Ṣé yẹ yín nǹkan tí mò ń sọ? Ẹhẹ́n. So kíní yẹn gan lásán iṣẹ́ ni. But ẹni òbò téèyàn tó téèyàn ṣẹ̀ṣẹ̀ ń tọ́ sí, èèyàn ṣẹ̀ṣẹ̀ ń da òróró lé lórí.
Ọkùnrin kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kò dẹ̀ ní sọ̀rọ̀ tán.
Mo gbọ́ ńgbà tó sọ̀rọ̀. Nǹkan tó wo oníkálukú ṣe mọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. For my own, nǹkan tẹ́mi rí tó mú ọkùnrin púpọ̀ tó ń lọ síta nìyẹn. Olóró òbò tókùnrin máa tó ń tà tó máa pé yé òbò yìí ṣe cream ló pọ̀ tó yìí, a máa lè kiri. Ọ̀tọ́ dẹ̀ mọ̀ pé tó ń gbé sílé, tó bá ti gorí ẹ̀ báyìí, ìnira ni. Ṣe understand? Okó tóbi, okó kéré, òbò ní nǹkan ṣe pẹ̀lú òbò tí ò ní da free. Òbò gbọ́dọ̀ da free. Ẹ jẹ́ tó wá sọ another point. Nǹkan tó máa ń mọ́kùnrin wà disappointed.
Thank you, Tosin Debbie, I love you too.
Nǹkan tó máa ń mọ́kùnrin wà disappointed pé tí obìnrin bá ti pọ́n rẹ̀ léjù bíi virgin, bíi pé kò ṣe ránù rí, tọkùnrin bá wá débẹ̀ tán tó rí pé ah, olómi òbó olómi rèé, òun ṣe lòun gba tó ń ṣe tàtàtàtà tí gbogbo ẹ̀ fọ́n yìí, ọkùnrin yẹn máa wà disappointed pé ah, oníranù, àṣọ parọ́ fún mi ni, kò kí n ṣe gbogbo yẹn ò dáa.
Ẹ bọ̀ ṣé Bọ̀ ṣé tóbò bá ti lómi, tóbò bá lómi, tóbò bá lómi bẹ, ẹ jẹ́ kí kọ́kọ́ jẹ́ kẹ́ mọ̀ wípé there's a mucosa tó wà nínú òbò tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ òun láti jẹ́ kí òbò wà, mi ìfẹ́ sọ òyìnbó ẹ̀, kó wà friendly.
Orí ìtúlè padà.
Tó ti yé yín? In tó máa ń ọ̀tà mucosa yẹn tí ò kì í fi ń ṣiṣẹ́ dáadáa, bóyá menopause àbí tí obìnrin bá ti ń sá fókó, tí ò bá ti dóko dáadáa, mucosa yẹn arókóyọ̀ ni. Tó ti yé yín? Arókóyọ̀ ni. Tí ara obìnrin bá ti ń le, òun ló máa ń wẹ̀ ti ibẹ̀. So tí ara obìnrin ò bá le, kíní yẹn ò ní ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kó ṣiṣẹ́. So tí òbò bá wá da omi, ṣé yẹn wá ló mì wípé ìyẹn ló wá mì wípé obìnrin yẹn ti já àbó ti ṣèranù? Torí pé òbò tó máa ń da omi.
No, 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 No.
Mo ń gbọ́.
Òbò yẹn omi kò ṣe rẹ̀ mọ̀ kó mo ti ṣàlàyé fún yín sìn pé nǹkan tó máa ń mọ́kùnrin mi wà disappointed ni pé nígbà tóbìnrin bá ti gbéra ẹ̀ṣẹ̀ high class bí ẹ jẹ́ pé kò dóko rí, tọkùnrin bá wá ráyè padà gba pátá ń tiẹ̀, tó bá rí pé ah, ó ti ṣiṣẹ́ jìnnà sínú òbò ń ṣe tàtàtàtà, òbò ẹ̀dá free, ó máa mọ́kùnrin wà disappointed pé ah, ó ṣe wá ń form. Ṣó yẹ yín? Ìyẹn lọ bẹ́ẹ̀. But tí mò ń try àti sọ ni pé nǹkan tó bá múyàn wà ní 16, 20 to bóyá 30 years, gbogbo ẹ gbọ́dọ̀ máa ṣo, gbogbo ẹ gbọ́dọ̀ máa yọ̀.
Give me stars. Eh?
Ṣó yẹ yín? 16, 30 to 40 years ọgbẹ́ àti mọ àwọn tó ti fẹ́ wọ menopause tó bó wọ́n lè lóbò gbígbẹ kan ní the lubricant, fine, ìyẹn wà understandable. But at your young age, kí ló ń work? Lọ jẹ àwọn fruit gidi tó máa mú bò ẹ máa yọ̀. Lọ jẹ oúnjẹ gidi, gbá research tó máa mú gbogbo ẹ máa yọ̀, tọkùnrin wọlé, gbogbo ẹ da cream sí lórí oko. Ta ló ráyè àti máa nọ́ọ̀sì obìnrin pé yé yé, ó ń dùn mí, ó yé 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 yé, ṣé ló yé kókó gbogbo orí oko wá bó? Ẹ ṣe jàre, nǹkan tí mo ní sọ nìyẹn.
In tó ṣẹlẹ̀ ni wípé ó dáa kí òbò máa yọ̀, bí ẹ kò dáa kí òbò yọ̀ láyọ̀ jù. Ó dáa kí òbò máa yọ̀, ó dáa kóbò yọ̀. Òbò tó yọ̀, tó ń yọ̀ gan, àwọn ọkùnrin tó ní okó ńlá gidi náà máa ń sábà gbádùn ẹ̀, torí pé at least friction yẹn sì máa wà ń bẹ̀. Ẹ mọ̀, ó sì máa lè mọ òbò yẹn, sì máa grip okó wọn. Bẹ́ẹ̀ yìí tí ọkùnrin yẹn sọ lẹ́ẹ̀kan wípé òbò tó bá okó tó bá kéré, tóbò bá yọ̀, kò dáa. Kò fún méjèèjì. Èmi ò fi pé òbò gbígbẹ dáa.
Nítorí disadvantage kí òbò gbẹ, ìwọ obìnrin tó bá wà tí ẹ pé òbò ẹ ń gbẹ, tí wọ́n ń fọwọ́ kọ ara ẹ, tí òbò ẹ ò sẹ́mi, ó ti ní problem, ó ti ní problem. Ó ní láti lọ máa feed òbò ẹ ní oúnjẹ gidi. Ó ní láti ní nǹkan tó omi lubricant, ó ní láti ní lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dẹ̀ ní gbogbo ìgbà tó bá ti fẹ́ dú ẹ. Pé má rò bóyá adùn kankan wà nínú òbò gbígbẹ, ìnira ló bá dé fóbìnrin, number one. Number two, even fọkùnrin, orí okó máa máa ta ọkùnrin ni, orí okó máa bó. Àǹtí ọkùnrin bá ti wà bruise, tí ojú òbò bá ti wà bruise, tí ọkùnrin bá lọ da àtọ̀, irú wọn lẹ máa ń gbọ́ pé òbò ń ta mí, ha, tó bá ti dàtọ̀ sí mi anyhow. Ìwọ tó bá ti notice pé ọkùnrin bá ti dàtọ̀ sí ẹ lára báyìí ní inú òbò ń ta ẹ, kó mọ̀ wípé òbò ẹ ti ní, ó ti wà bruise ni, pé bóyá òbò ẹ ò kò lómi débi pé bó ṣe yẹ kó lómi kán dó ẹ dáadáa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Hello?
Ẹ láǹtí Yínká.
Mo ń gbádùn yín, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ọ̀sẹ̀ tuntun.
Yes o.
Á tù wá lára.
Àmín.
Mo ní ìran yín létí ni o.
Àmọ́ wà lórí, mo wà lórí live show.
Àá mi mọ àjọ nfọ.
A wà lórí ṣó ti yé yín? Ó dáa kí kò dáa kí òbò dry, I am telling you, torí pé tí òbò bá ti dry jù, mi ní pé kó gbò wet débi wípé kò ní make sense, bẹ́ẹ̀ tó bò bá dry jù, ọkùnrin ò ní feel irú nǹkan tí èèyàn tó pè wọlé lẹ́ẹ̀kan sọ. Tí òbò ẹ bá wet, tó kọ ìdí síbi ẹnu ọkùnrin tó ń dú ọkùnrin látòkè, sórí wetness tó máa ń wà lára okó, bí ọkùnrin ṣe ń rí yẹn, ara àwọn nǹkan tó máa ń stay sínú ọpọlọ ọkùnrin débi wípé a fẹ́ tún dú ẹ níjọ́ míì nìyẹn. Bẹ́ẹ̀ tó bò bá bruise, tí ò sí wetness lára okó, tó kàn ń dú ẹ, tí ò sí anything, tó di pé bóyá ó dú ẹ tó, gbogbo orí okó bẹ̀rẹ̀ sí ní ta, àdìdì òbò tó lọ kórun sáì, tó kórun sẹ́nu, kò sí nǹkan tó fẹ́ tóbìnrin fẹ́ tí ọkùnrin fẹ́ gbà bẹ́ẹ̀. Ọkùnrin lè rò bóyá òun enjoy ẹ̀, torí according to them, nǹkan tó máa ń jẹ́ kóbìnrin ọkùnrin mi máa wá òbò ọmọdé ni pé wọ́n máa ń like pé bóyá tí ò bá wet jù, kó ó máa ń tight. Pé tí ò bá tálẹ́ nìyí, wípé tí ò bá wet jù, wípé ó máa ń tight. Yeah, tí ò bá wet jù, ó máa ń tight, but tightness yẹn, at the end of the day, ọkùnrin máa ń regret ẹ̀ yẹn, because gbogbo orí okó máa máa ta wọ́n ni. Obìnrin náà máa ń regret ẹ̀, gbogbo inú òbò máa máa ta obìnrin, gbogbo bí ìsàlẹ̀ bí báyìí ó máa máa tẹ́, because nǹkan tó ń jẹ́ ká má feel pain, foreign body ni okó ń jẹ́ sínú òbò. So nǹkan tí ò ní jẹ́ kó feel foreign body yẹn ni pé the wetness tó bá wet. Ẹ lè sọ fún mi pé Ọlọ́run ṣe mistake tó fi tí, àbí science ṣe mistake tí mucosa ṣe wà nínú òbò. So nǹkan tí ò ní jẹ́ kó feel pé nǹkan kan wọ̀ ẹ́ lára, òun náà ni kó wet. Kò dá kóbìnrin gbóbò sílẹ̀ kó má bẹ ṣeré débi tó wẹ̀. Ìyẹn ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé tẹ bá kọ̀ wọnú ilé, tẹ bá fẹ́ dóyàwó yín, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wà so mi mọ̀ bóyá kí ni ẹ wicked ni, nítorí tightness tẹ́yin fẹ́ feel. Tó pọ̀lọpọ̀ yín bá fẹ́ dó obìnrin, ẹ kí ń bá wọn ṣe foreplay, ẹ kọ̀ bẹ́ sórí wọn, ẹ máa dún wọn, pain lẹ́ ń fún obìnrin. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ sọ lórí platform mi níbẹ̀ yẹn pé òbò gbígbẹ ló dájú, ẹ lọ change principle yín, ẹ lọ change ọpọlọ yín, because òbò gbígbẹ tẹ́yin ń gbádùn yẹn, ẹ pain lẹ́ ń fún obìnrin. Kò sí bó ṣe fẹ́ gbẹ. Ẹ̀yin ọkùnrin lẹ máa gbádùn ẹ̀, obìnrin ò lè gbádùn ẹ̀ láíláí. Gbogbo ojú òbò máa máa ta obìnrin ni. Thank you so much, Jọkẹ́ Bọ́dúnrìn, God bless you. Gbogbo ojú òbò máa máa ta obìnrin ni. Tóbìnrin bá wá dókó tán, irú wọn náà máa lọ tọ̀, wọ́n á lọ tọ̀ báyìí, wọ́n wá feel, á wá dàbí ni pé ìtọ̀ yẹn ń jó wọn lábẹ́, nítorí ẹ ti bruise gbogbo abẹ́ wọn. Nǹkan tí omi tó máa ń jáde lóbò máa ń ṣe ni wípé ó máa ń lubricate òbò, ó máa ń fún òbò ní, ó máa ń jẹ́ kó òbò relax, ó máa kò ní jẹ́ kí òbò mọ̀ wípé ara mọ̀ wípé okó tó tóbi wọbẹ̀ àbí okó tó kéré wọbẹ̀. But obìnrin ò gbúdọ̀ dókó tán kó fẹ́ lọ tọ̀, kí tọ̀ wá máa jó nídìí. Títọ̀ bá ti ń jó obìnrin nídìí, ẹ ti ya obìnrin yẹn lábẹ́ ni. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, òbò wọn ò lómi, ẹ ti jẹ́ kó dry. Ẹ gbúdọ̀ máa dó obìnrin, ẹ gbúdọ̀ máa dó obìnrin. Ẹ gbúdọ̀ máa dó obìnrin ní ìdó wípé bẹ́yìn ṣe ń gbádùn ẹ̀ kò dáa. Ah, ah. Hey, Ìyá Yinkus, Ìyá Yinkus kàn ń da style mi ni. That's my mom.
Làfúnkì onípẹ́pẹ́yẹ sọ mo ti fún wọn ní ìyá yinkus. Ọkọ̀ ń da style mi ni. Ẹ gbọ́dọ̀ máa dó obìnrin kí gbogbo abẹ́ máa ta obìnrin, and kò sí obìnrin tẹ́ bá bá ṣeré tí omi ò ní yọ lóbò ẹ̀. Kò sí, kò sí bí obìnrin náà ṣe lè dàgbà tó tí ò bá wá ní, tí ò bá wá wet mọ́. Ẹ ní ẹ make sure pé ẹ get lubricant. Obìnrin tẹ́ bá kàn ń bẹ́lù, tí bá ṣí fóònù sílẹ̀ ń sìn kẹ́ gbọ́, lára àwọn nǹkan tó mú àwọn obìnrin sáfókó ni wípé ẹ kì í bá wọn ṣeré dáadáa. Ẹ máa ń bẹ́lù wọn tó bá dẹ̀ ẹ bá dẹ̀ ti dó wọn tán. The number to call is +44 7404851234. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn obìnrin. Tẹ́ bá ti dó wọn tán, gbogbo inú máa ń ta wọn, wọn kì í gbádùn ẹ̀ nítorí ẹ kì í bá wọn ṣeré. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa bẹ́lù wọn lórí ni. Ó yá, ẹ ti bẹ̀rẹ̀ sí ní dó wọn. Ìmí àti roto well tí ó bá ti gbà bá délẹ̀, ẹ ní bóbìnrin ṣeré. Abeg go jọ, why you calling me? You fuck up, man. Tó ẹ kí n bá wọn ṣeré. Tẹ bá ti ẹ ti dó wọn tán, ẹ bá ti ready báyìí, ẹ kọ̀ bẹ́ sórí wọn ni. Ó tán nìyẹn. It's not supposed to be like that. Àbí o, you need to touch her very well. Kó dẹ̀ mi ìfẹ́ sọ kẹ́ jẹ òbò wọn dáadáa, kẹ́ fi ẹnu yín kẹ́ fi gbé omi inú òbò yẹn jáde. Ègbé ni fún ọkùnrin náà tí kò mọ òbò lá, nítorí ìwọ yóò jẹ́ kí òbò obìnrin kó di bíbó. Ìbùkún ni fún ọkùnrin náà tó ń lá òbò ní òrèkóòrè, yóò máa fi ẹnu rẹ̀ gba àdúrà, àdúrà rẹ̀ yóò sì máa wọlé àṣẹ. Ègbé ni fún ọkùnrin náà tí ò mọ òbò lá, nítorí pé àdúrà rẹ̀ yóò máa rákòrò kó tó ṣe ìtẹ́wọ́gbà. Bẹ́ẹ̀ ni Olódùmarè wí. Gbogbo ọkùnrin tó bá ti ń lá òbò, àdúrà ẹ̀ máa máa bí iná ni. Ègbé ni fún ọkùnrin tí kì í lá òbò, nítorí wípé ní òrèkóòrè tó bá ti ń gba àdúrà, àdúrà rẹ̀ máa máa wọ́kòrò, ó máa máa rákòrò kó tó lọ ilé àṣẹ ni. Ìbùkún ni fún ọkùnrin náà nítorí tí ó tó mọ òbó lá, ní ìgbàkígbà ni àbúrà rẹ̀ yóò máa dúró délé ẹnu ìbodè. Bẹ́ẹ̀ ni kóòtù yẹn ṣe rí. O ò gbúdọ̀ má mọ òbó lá kó wá sọ pé obìnrin ò ní ní bruise. Ah, God bless you. Mo ń bọ̀.
Hello, sister mi.
Mo rí pé ohun yín yẹn yàtọ̀, ẹ ti ń rẹ́rìn sínú, ó dàbí pé ẹ like wọn.
Kò ní bàjẹ́ fún yín.
Ẹ máa fún mi lówó, life lẹ́wà, ẹ máa fún mi lówó, ẹ máa fún mi lówó.
Ah, ẹ má wọ orí, màá send sí yín. Wàhálà inú yóò ní bàjẹ́.
Àmì. Tẹ́ ẹ bá fún mi lówó, mo máa pàṣẹ mọ̀ pé ẹpọn ẹ̀ ọwọ́ mi ló wà, máa release ẹpọn ẹ̀fẹ́ lòmíì ni.
Àìrọ́, màá fún yín, màá fún yín, ẹ má worry sẹ̀, màá send nǹkan sí yín.
Live lẹ́wà o. Mo rí ẹ̀rín yín yàtọ̀, ẹ̀rín yín yàtọ̀ síta náà. Hello.
Àti Yínká, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ bá ti fún mi, ẹ̀rín yín yàtọ̀ síta náà. Mo rí pé ẹ̀rín rẹ́rìn tó da, ẹ̀rín yẹn láti inú ló ti wá.
Ó gbọ́dọ̀ yàtọ̀, ọlọ́màjà ní depression yìí, ó gbọ́dọ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ bá ti fún mi lówó, àmín.
Ọ̀tá ò ní yọ ẹ̀ ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀. Thank you very much. Mo lè appreciate yín.
Ṣe like
It's okay by me. Ṣe ti gbọ́? Ẹ ṣé gan ni.
Good.
Mo wà, mo tí màá like ẹ̀, máa ti sọ fún mi, mo like ẹ̀, mo wà, ó wà okay. Ṣe ti gbọ́?
Good. Mo máa ṣe matchmaking lórí ìkànnì yìí ní next week. I want to rest for tomorrow. I don't think I want to come out tomorrow. Mo lè sọ, ó depend lórí ìyà tí n bá fi jí lórí bed. Mo lè decide láti come out to do the show, mo lè decide láti má come, but I'm gonna do matchmaking next week. Mo sọ fún yín pé mo ń ṣe àwọn kankan, pàápàá àwọn ọkùnrin tó ò bá ti register sórí, àwọn ọkùnrin tẹ́ ń rí tí ọkùnrin obìnrin yìí rẹ́rìn, wọ́n ti register sórí Ṣàbàríkòlò. Tó ò bá ti register lórí Ṣàbàríkòlò lọ́kùnrin, don't even bother to call me at all. Don't bother to ask me for obìnrin. Ẹ lọ sórí platform mi. If mo ṣe ń ṣe yìí, tẹ́ bá fi pé mo deem fit láti get nǹkan out of what I do, ah no, then that means you must be selfish. If you to call me at all pé fóbìnrin, lọ sórí Ṣàbàríkòlò. Once I have the email address tó fi register lórí Ṣàbàríkòlò, I can link you up pẹ̀lú ẹni obìnrin tí bá ti ní lọ́wọ́. Àwọn yìí ń sì tán rẹ́rìn, mo ṣẹ̀ ṣe lénìí ni, èní ni mo sort wọn out tán, mo sort àwọn kan out lánàá. So for a man to come to me, you must have registered on shabarikolo.com. If you are using iPhone, it can be down, lè download ẹ̀ lórí Apple Store. Tó bá lo Android, o lè download ẹ̀ lórí Play Store. Do not come to me without your registration on Shabarikolo. Wàá ti register sórí Shabarikolo, because nǹkan tó máa fi bí ẹ sọ̀rọ̀ ní email address tó fi register ń bẹ̀, and I will use that email to check bóyá kíní ẹ wà active. So for those of you tẹ́tí lọ register tẹ́ ẹ̀ tí lọ sanwó, it's a no no, I will not attend to you. But àwọn tí mo dẹ̀ ti register tí mo attend sí díẹ̀díẹ̀, I am not duty bound to attend to anybody privately. So if I choose to attend to you and I'm mo tí gbà padà wá bá ẹ, don't think it is your right that I attend to you because you have registered on Shabarikolo. Shabarikolo is a public domain that you can browse on. Hide your picture if you don't want to make your picture public. You can put your picture private. So it is not your right. I'm not obliged láti sọ wípé dandan dandan I must attend to you privately. No, mo ń fáwọn èèyàn ní special kinní ni, and àwọn tó dẹ̀ ti wà lórí Shabarikolo. So àtẹ̀yìn ọkùnrin àti obìnrin, go and register on Shabarikolo before you can. Tó bá máa pè mí lórí bíbà yìí, mọ̀ wípé o ti register lórí Shabarikolo. My own is just to bring you guys together. I have a woman now, woman tí mo sọ fún yín pé mo sọ fún pé òjò sì máa pagún ẹ̀ wá bá mi, tí ọkọ ẹ̀ ní pé kó má get back sí mi, tí kinní yẹn ti túká. She's a very responsible lady. I know her. She's good, she's kind-hearted. Ẹni tó bá ní interest, make sure you're on Shabarikolo already before you come back to me, please. Mi ò fẹ́ wà rude, mi dẹ̀ fẹ́ wà nasty. Don't push me and don't make me nasty. Do what I've told you to do. Excuse me. Go on Shabarikolo to register. Put your detail there. You don't have to put your real name. You can create a username and a password and put your picture in private. You don't, if you want people to see your picture, they see it. If you don't want anyone to see your picture, you can keep your picture in private until you have found someone tó fẹ́ expose the picture ẹ sí, tó fẹ́ jẹ́ kó ní access sí picture ẹ. But don't come to me, don't call me without you being on Shabarikolo, because if you are to pay me, you will pay me double. You will pay me double. So ó better kó lọ sórí Shabarikolo before you come back to me, please. Mo ń ṣe lábẹ́lẹ̀. I'm not just shouting, I'm not, mo pariwo nípa ẹ̀ kíníkan kíníkan. I have a way of doing my own and God has been helping me, and I've been, àwọn èèyàn tí ń link up ní ọ̀dọ̀ mi for ọkùnrin àtobìnrin. Go on shabarikolo.com kó tó pè mí, especially ọkùnrin. Make sure pé wà lórí Shabarikolo, please, torí I'll be asking for your email, the email you used to register on Shabarikolo, the email you registered with. I'll be ma find out for me to check whether your account is active, because you could be on Shabarikolo without making payments. So there's no point. Tó o bá ti sanwó, lọ sanwó, because I'll be deleting some profiles now, especially those of you that have registered and refused to pay. Mo máa delete profile yín. So go on Shabarikolo to register before you come back to me. Either ọkùnrin ní ẹ o, either obìnrin ní ẹ o, there is no free lunch in Freetown. I'm not doing free fún anybody mọ́. You have never come to me kí n charge ẹ pé kìnnìkan kìnnìkan. That is the way I do my things. I can't be kí n máa lo time mi without nothing. Gbogbo wa la mọ̀ nǹkan tá a wá ṣe nílùú òyìnbó. So for even creating that website, ó ní iye tó jábọ́ lára mi on its own. Láti maintain website yẹn, ó take a lot of money. So if you are not civil enough to go and register on that page, on that Shabarikolo site, there's no point coming to me for any matchmaking. We have loads lórí platform, lórí internet tó ti ń ṣe matchmaking, loads. You understand? The only thing is that I go back to check on people pé báwo ni o, báwo ló ṣe ń lọ and all of that, and it's my time. So if you don't appreciate gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, there's no point coming to me. It's not, I'm not fussy about it. I'm not asking people to come and register or to people to come to me for relationship. It's not compulsory that you must get someone through me, but it's just that if you have to get anybody through me, you need to do what is right. Abide by the rules. And the rule is that go on shabarikolo.com to register. If you're using iPhone, you go download the Play Store. If you're using Android, download the no, if you're using iPhone, Apple Store. If you're using Android, Play Store, it's there. And if you don't want to download, go on internet and just Type shabarikolo.com, then register before you come back to me. Àwọn kan mo ti ní kó send pictures sí mi, mo máa máa link yín up one after the other, but please don't push me. I have a lot on my plate. I'm doing my own things. I'm a mother, I'm a woman, I'm a wife, and I have a lot of things that I'm managing. Please do not push me. If I have not come back to you, it does not mean maybe I've forgotten you or I'm not thinking about you. If I do not have anything to offer you, I probably not come to you until tí n bá ti get èèyàn pẹ̀lú yín. Please abide by the rule, respect me, and ẹ wà civil. And please do not call me too early. On a good day, you are not supposed to call me on Sunday, because níbí báyìí ọ̀pọ̀lọpọ̀ kì í ṣiṣẹ́ níjọ́ Sunday. Tẹ́ bá pè àwọn ibi iṣẹ́, wọn ò ní pè yín. So on a good day, kò yẹ kẹ́ pè mí níjọ́ Sunday, but if you want to call me on Sunday, please make sure you call me afternoon, evening. Don't start calling me from 7 a.m. in the morning, and don't call me 12 midnight. Anytime from 10, please stop calling. And don't call until maybe on a Sunday. You can start calling from 12. Don't call me in the morning if you don't want to risk making block yín. Respect me, please. I beg you in the name of God. I am not taking any of you for granted. You know I love you all. Without you guys, I can never be Yinka TNT. I do appreciate you. I do love you for the support, for everything you have done for me. Without you, kò lè sí èmi. And keep giving me stars and keep directing people to Yinka TNT TV, because most of the time I'll be having shows from time to time just to boost that page. I'm not leaving Yinka TNT as well, but please just direct people, traffic to Yinka TNT TV till I come your way, probably tomorrow morning, our morning lesson, or next week I'll do Shabarikolo. By tomorrow, probably I must celebrate àwọn àlè lórí platform yẹn láàárọ̀ ọ̀la. I must celebrate àwọn àlè. Ó dàárọ̀.